There's allegation, does it mean that the person have committed the crime?
I'm saying that if you have a lot of issues with somebody and those cases are pending, and since they have won elections, those cases have not been revisited because they are not enjoying
No.
immunity. Do you know how many? See, let me tell you something. Nuhu Ribadu at a time, eh? Nuhu Ribadu at a time had a file for 36 state governors in Nigeria.
You see, I know where you are going.
Out of those 36 state governors, about 28 of them were actually guilty. He had evidence, hard evidence against them. Where are they today? None of them is in jail. They only made a scapegoat of Dariye.
They were not convicted now. They were not found. They were not found guilty.
Wait, they made a scapegoat of Dariye.
Are you saying? Are you saying because people are alleged to have done something, so it means automatically they have done it? That's how it seems to you.
No. If you see evidence that were posted, see, at the time, Nigeria was actually following through with the rule of law. They were facing people directly. The evidence was posted.
You mean evidence was posted. How the man stole the money?
Evidence was posted, but nothing was done.
How he stole the money?
Now what?
How the man stole the money? The evidence was posted, and nothing is done to him.
Yes. Have you not been following these cases? See, that's why I say some people, yeah, you call people kids.
It's difficult. It is difficult to see such thing. It is difficult.
Papariano, you know you are the one that call people kids, so I don't want to use your word to call, because there are so many things. If you know the amount of information that I personally have.
That Mohbad case. Now, Mohbad said, "If I die, go and cut Marlian's house." Now,
Who is speaking? We all heard that. Okay, so now I'm bringing it back to Nigeria. You and I have been following this Mohbad case. There are so many witnesses that they claim that they have called. But when the judge was reading the case, was reading the outcome of the coroner, she did not even talk about so many other evidences that were in court. And you and I read the CTC of so many witnesses. And many of the issues that were raised in those CTCs were not even in the report of the coroner judge. Now you are telling me,
Are you saying that Godwin Emefiele that was charged, that the police, the EFCC, they wrongfully accused him?
yeah,
Is that what you are saying?
they have not finished this case now.
Because
Even now, Nigerians are debating.
yes, but the case is on now.
Okay, don't even talk about Emefiele now. That's a life case. Have you even looked at Diezani? Have you looked at the case of Diezani? Has it been concluded? Is there no evidence?
So what is stopping the case? What is stopping the case?
Are you saying that Diezani is innocent?
Is there evidence that is not innocent?
There is a lot of, they have already forfeited some of our assets, like even in Banana Island in Lagos. They have forfeited assets in based on,
So what are you saying? You mean they wrongly forfeited this asset or how?
what you said? What?
Okay, let's not go into the case. Like, are you blaming the state?
I am saying that there is a lot. See, there was something that Buhari did when he got in. He went after judges that were selling judgments. Remember, he was busting them. Nigerians were angry, yeah, because these are the same people that are buying the judgment. And because if you're a judge in Nigeria, a Supreme Court judge was earning less than ₦1 million a month. All their children were abroad. They were finding in their homes over $500,000 cash, $600,000 cash. Where did the money come from? These are judges, Supreme Court judges in Nigeria.
So what are you trying to prove?
Are you getting me?
You said the government, are you saying the government them or what?
I am saying that the whole system is messed up with a lot of corruption. And when you start to see that, oh, somebody is taking a risk, there is no system that protects you. It's the highest bidder.
No, I will not tell you.
It's the highest bidder that takes the day.
I will not. I will not say. If you say bidder, right?
There are so many good judges.
Are you saying? Are you saying in the case of Are you saying the case of? That's what I want you to recognize, right? I mean, everywhere in the world, judges can be corrupt, police can be corrupt, but at the end of the day, that doesn't represent the whole country. The case of Adedoyin versus Timothy, it was still a judge, you know, that presided over that case.
But do you know what that judge went through?
That is what I'm saying now.
And do you know what became of that judge after even the Adedoyin case?
If that judge, see, let me say something, right? If that judge was appointed by the governor and the governor decided to terminate his appointment, and then so be it.
But do you know that it's the Nigerian Judicial Council that even fought for that woman?
Right?
It's not even the state. The state came after her, after that judgment. Because the judgment,
If the state, if let me say, for example, now, if I am the governor and I appointed an attorney general, right?
yeah.
And the attorney general did not do well, I can decide to sack him, appoint someone else.
But when the evidence is clear and the judge has done the job that the judge is supposed to do, and you're still coming after the judge, is that not a problem for you?
The judge should, no, see, it's simple.
No.
The judge should just,
All of us know that the judge did a good thing.
the judge should vacate the position for another person.
But no, the judge has no issue with vacating the position. But if you're trying to punish a judge for delivering the right judgment, then there's an issue.
That's not punishment now. The judge will eventually, that's not the end of life. It's not just suitable for her. So,
But I know, don't confuse me. Let me leave you to continue your analysis. But what I can tell, what I wanted to bring in,
no, we are back. We are coming back. Let's come back to where we left.
so what I wanted to bring into this judgment, this VDM case, is the fact that VDM has so many cases beyond with Mohbad's case, beyond Iyabo Ojo.
We left the case.
But this is the live case that interests all of us.
Wait, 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 wait. I'm interested in something. There's no, VDM doesn't have any case on Mohbad as we speak.
Okay?
Please.
No. I said VDM has many cases apart from Iyabo Ojo. That's what I said.
It doesn't have any. It doesn't have any Mohbad case.
I am not saying he has Mohbad case. I said he has a case against Iyabo Ojo.
Okay. Continue.
But don't forget that his case with Iyabo Ojo came out of Mohbad's case. Before Mohbad's case, he didn't have any issue with Iyabo.
I will not call it come out of Mohbad case. You know why?
It did.
You know why?
Yeah.
No. It come during the time of justice for Mohbad, right? But it has nothing to do with Mohbad.
No, because you know what? The defamation that they charged him for was when he was calling Iyabo and Tonto Dikeh failed actresses. Remember, he brought them out and started calling them these failed actresses.
Why? Why was it doing that?
But the caption was, no, but the caption was because, you know what?
Why was it doing that?
The moment they started raising money for the boy, and Iyabo started going back and forth, and she had that, what do you call it, that live where she wore the black bonnet and was saying they killed Mohbad and was calling everybody out. She didn't only call Naira Marley out, she called the Oba out. Remember, she called everybody out in that particular live. I watched it. Over 30-something thousand people were watching.
I played it here. I played it here.
Over 30-something thousand people watched that live. She called everybody out. But what they were saying, what?
No, she didn't call them out. See what she said, please. She said that let Oba Elegushi, all right, tell the police to interrogate Sam Larry.
No, she said, he said, Kabiyesi, you cannot say that you don't know Sam Larry. Is that not a call out?
So because he took picture with you. No.
Ah, do you understand? It's English language. You are the one that is always reminding people of it.
Hey, no, please don't get me.
No, please, it's not my words. So.
That statement is not, it's a straightforward thing, please. He said that I have seen him taking picture with you, Oba Elegushi and Governor Sanwo-Olu.
Mo ti rí pẹ̀lú yín o, Kábíyèsí.
Okay? You guys should tell the police to interrogate him.
But he said, ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry o, mo ti rí pẹ̀lú yín o.
You can call on higher institutions, okay, higher authorities. You know, you can tell them to hasten the process.
Paparano, please, can you understand one word? A call out is a call out. It doesn't matter who is involved. And we're analyzing a situation here. I am not talking about, you understand? I am not trying to whitewash, like you guys are using the language whitewash now. I'm not whitewashing anything. We're using straight, direct.
No, you are making it look like he defamed Oba Elegushi or accused Oba Elegushi of something.
No. I said a call out. When you are calling people out, calling people out is that come and explain, come and say your part.
Exactly. No. I won't even. I will say he called them to support the press of getting justice.
This morning, listen, this morning. Yes, because he said you cannot say you don't have access to this person.
Yes. So how is that a bad thing? Is that a bad thing?
No, he said you can't say you don't have access to this person. Tell them to do something.
No, okay, so is that a bad thing? Is what she said about Oba Elegushi a bad thing?
I don't know. I'm on the fence.
You see, you are playing games.
No, I'm not playing games. I don't have to give you my opinion now. I can give you my opinion. I can give my opinion personally to other people. I don't want to talk about that. I'm on the fence on that. And there's nothing wrong with being on the fence. You understand? But it's a call out. Now, talking about VDM, VDM called out Pooja. Say, come and defend yourself. That's a call out. The guy has already spoken. Pooja has already posted this morning. And what time is it now?
In response to this?
Yes, in response to what he said this morning. He already called Pooja. He's waiting for Mba. There for
What did Pooja say in response?
Pooja posted that the DNA has been done, so they can at least go ahead and at least now that the DNA has that was since October.
No, I mean in response, did Pooja respond to that VDM call out?
Yes, now.
What did he? What's the response?
He said that he has already apologized to.
What did he say in response?
Go and check. I cannot close verbatim now. Is it my exam? Go and these things are hard copy now.
Okay, that's why I'm saying that VDM, this way I want to strengthen VDM, right? And these are the things I'm saying VDM is not doing very well, but I want to go along, I want to go down the drain, right? Yes, thank you for spotting out one or two things right there. Is there anybody that has anything about Pooja? I've not played that. Okay. Guys, I like analysis and straight on point too. I don't want to have personal discussion.
Okay, I think I can drop now.
No, I just wanted to tell you about what the Pooja said.
What did he say, please?
He came out twice. The first time, he defended himself and said he got it from a newspaper. But VDM made a short video, it's on his story only, that you posted on the 11th about the DNA. But that newspaper you're talking about posted on the 12th. That is one day later. Then he came back now.
11th of October 2023.
Exactly.
Uh-huh.
So now he came back now again, which is online, saying that he just wanted, it was just for a good cause. He heard maybe it was something wrong. He apologized for that. If he
No, he posted, Pooja posted 11th or 12th.
Pooja posted on the 11th.
Posted 11th.
But that the newspaper said he carried from. So
11th of October 2023.
Okay.
Saying that DNA has been done.
And the newspaper where he carried it from, he posted it, but on the 12th. So look at that newspaper. Look at the date when the newspaper posted that. It was on the 12th. And you said things, so please come out right. Then there's a write-up now on Instagram.
Pooja is likely to be in trouble. I'm coming there. He's likely to be in trouble.
Then he said, there's one now on Instagram which he said, okay, at the end, maybe he was just emotional and everything. He heard one or two places, he apologized if he did something wrong. That's where the apology came now, the second one, directly.
All right, thank you very much. Yes.
Yeah.
Okay, I can.
And you know, Paparano, eh? VDM is very smart. Eh? He posted that DNA story up to a point. He now called them out. After he had already made an inference so that the reason why this group scattered was because of that DNA. So he's now calling the people that posted about DNA that they should bring the evidence they had to make them say that DNA has been done and the child is for Mohbad. Is it not inferring something? So the guys are like, look, let me come and because you see, Pooja has a very good platform. I think he's a sports analyst or sports journalist.
We'll get down there. We'll get down there.
And I don't think you want this Mohbad case to come and destroy his own network too.
Mohbad will expose all of them. It's a matter of
But yes, so the thing not easy. Okay, thanks, Paparano.
I just playing this particular one. Yes, I just finished playing this one, guys. So from what I just played just now, from this, as I said, yeah, you guys can be down for now, so I can continue freely with my analysis. Now, this I will play this video and then go to the next.
I respect her so much. In fact, say she talks to me, say I respect Iyabo Ojo, and I will not be in the position to disrespect her again. I won't. But the only thing I will leave you with Iyabo today is God knows and God sees. The universe sees.
The universe is.
That's all I want to tell you.
Fine.
God bless you, Iyabo.
No problem.
God bless you sincerely from my heart.
Almighty God bless you. God bless you. Good.
But also, Never.
All right. This is one of the first videos that establishes this
Thank you very much.
Check this out.
Soft spots.
In just a sec, I'm gonna
I'm questioning this sudden soft spots of VDM on Iyabo And Iyabo's group. VDM came soft at Iyabo, saying, respect Iyabo, will never come out for Iyabo. Why? There is an ongoing case of Iyabo against VDM. One. Secondly, VDM, after all the insult of Sam Clef against VDM, VDM still came out recently saying that Sam Clef is innocent, trying to pamper Sam Clef. VDM wants something, sir. VDM wants something in return. Right? Because I don't know, like, after all the things they have said to Baba Mohbad, they have said there in the chat, you are still coming and saying he's innocent. Okay, those ones who are not innocent, what does VDM consider innocent? What does he consider not innocent? Can he please be bringing those things out? And can we be writing petition? Can we be using that thing to get just Mohbad? Is all of this just a fun? Just like a Game Boy? I was just cheating. I was just sitting and just having cruise and seeing how people's private chat were exposed to the public, see what things they were discussing. Is that just what we are enjoying? Are we here to enjoy their group chat, or we want something tangible? Now, I'm preparing you guys' mind. Let me go to the next video. There is another one somewhere here. Let's get to the root of this. Apart from Mohbad's wife. Let me see.
All right, so as you all know, I have interviewed almost everybody that was with Mohbad 24 hours before he died. I have interviewed Prime Boy, I have interviewed Spending, I've even interviewed the driver that drove Mohbad from the show to his house. The only people I haven't interviewed is Mohbad's wife, Mohbad's brother, Adura, and Mohbad's cousin, Darosha, who was in the house. But of course, Mohbad's wife, Adura, and Darosha would not come for the interview. So there's only one person that can tell us the truth aside these people that I just named. You know who that person is? Instablog. You see all these interview wey I don dey do since. Instablog is actually my main target because they are the one.
Bro, why are you targeting Instablog? You see that? You too, you know the rest. These people, you don't even know who dey run those blogs. Those blogs. You don't know who is running it. Eh?
That can tell us the main truth of how Mohbad kpai. You will ask how. Let me show you how. Due to my investigation, for me, I am convinced Mohbad kpai on the 11th. But let's leave that one by the side. Now, on the news, and if you check on Google, it will show you that Mohbad kpai on the 12th. Nobody knew that Mohbad don kpai. Do you know the people that posted the news first? It was Instablog that posted that news first. And this is the news that Instablog published. It says, on the 12th of September 2023, Instablog posted this. Singer Mohbad reportedly passed away from an ear infection.
Somebody be writing those points down, right? I want to show what VDM is not doing very well. There are so many points VDM is bringing out, right? And it's letting those people go scot-free. Should I jump into that aspect? No, let him continue.
Now, let me tell you how blogging works. If they bring a news to you as a blogger, especially an important news like this, the first question the blogger will ask the source is that, were you there when it happened? If you say no, the blog will not post it. They will tell you they want to confirm from the source. So Instablog being the first blog to post this, it means they got it from the source. And that source is in that house that gave Instablog this information, especially with the fact that Instablog is the first blog. Instablog broke that news.
You see, right? Now, if like VDM now, Knowing fully that they are beginning to make him a target, right? That is a system. You don't know the people who run the system, either the industrial gods. I mean, there are some secret organizations, well grounded. They have so many workers in thousands working with them, helping them to, I mean, and they have connection in high places. They have people they are paying. They have people that they sponsored to go into police training, to become part of the police system, and who they are working hard to promote. They have people in the system. They are penetrating the system. It's just like this guy they call PDD, right? It took a certain level of investigation to unravel PDD. Okay? And when you bust him, when you hold him somewhere in his scrotum, other things will start opening up, opening up. Confession will start coming from different, different angles. That before you know, there will be a whole lot of offenses around that individual. Right? What these criminals are good at doing, they are good at covering for each other. So you have to keep digging until you can hold them somewhere whereby they will by themselves, they will know that this is their end. Some of them will just go commit suicide. Right? But you have to follow them down there. That's why I'm saying that there's a practical game here. It's happening like a joke. It's coming like a play thing, right? They want to suffocate VeryDarkMan. When I look at that 5 count charges that they're using, that they're playing around with, right? There's a way they continue to go because one, that case should not even be in the first place. That case that they're having against VDM, it should not be in the first place. But they believe that they can press his neck, right? Now, I expected VDM to be pressing their neck. If I am the one in that position, right, and I have the funding, one, VDM should write a petition against this Instablog. Bam, boom. Right? That petition, as we speak right now, should be pending with the police. So that by the time they want to go with his own case, he will tell them that, why are you guys not going with that other case? Nigerians, wake up. They want to cheat us. No problem. You said me, I've said what I'm not supposed to say. I've committed offense. Fine, no problem. Arrest me. Arrest the other person too. All of us, we are going down together. Nobody is immune to arrest. Okay? We all go down the drain together. Right? Since they believe that they are trying to shut you up, they believe VDM is manipulating people, is saying things that he doesn't know, right? Now, Instablog, are you also saying things that you don't know without no evidence? So that same thing you want to use to punish VDM, you're also doing those things, right? So what VDM is not good at doing, VDM is good at talking the talk. Iyabo Ojo is good at using the system. I expect VDM on this Puja case. Puja, one. Don't forgive. VDM is forgiving. They say, oh, I call you out. Puja, come out. So when that one come out now, say, I am sorry. VDM has forgotten it. It shouldn't be like that. Hold that one down. Let the petition be there. Just make the petition there. Make that thing. Like, a petition can be done for 1 year, 2 years. So that if in case, if they want to use Puja fight you in the future, Puja hand go tight. You don't check Puja down. You don't check her down. Remove law for you. Do your humanitarian work. Right? On the other guy, there's another guy VDM mentioned. Where is the name of the guy? The guy posted DNA. He has 2.1 million followers. I don't remember that name. VDM talked about the guy today. Can someone remember me that name? Somebody, can you guys hear me? Everybody double tap, tap on your screen. Mba, exactly. What VDM should do immediately as we speak. VDM will only say, you, I point you out. You, I don't catch you. Don't do that. If the Adeyanju is not doing for you, get one small boy, one small lawyer, give him 200K, 100K, $300. Make it write petition. Make it just put them for court. Make it just the police there. You go check that one there so that they don't go fit join hand. All of them, their hand go tight. Now they go call each other. See, ah, this guy get case against us. I beg, we gonna leave this guy. We gonna leave this guy. Ah, no, no, this guy they come for all of us. Ah, this guy go finish us. Because when they do not get evidence, they go need to come the back VDM. Right? Because now, VDM, he doesn't know He doesn't know how to use evidence against these people. But the things he has said, they are using those things against him. And they are ready to keep pushing this way until they bring him down. So he also must learn the attacking game. VDM right now is trying to page on Naira Marley because now there's a lot of evidence. They bully Naira Marley. They said things to Naira Marley, right? VDM is trying to throw Naira Marley fight against these people, right? Which is one good thing, which is good, right? Now, where I'm bringing Baba Mohbad, they said so many things against Baba Mohbad too in that chat. VDM can call Baba, come, let me fight for you. Leave Naira Marley. Naira Marley, if you go fuck up. Baba Mohbad, Iyabo Ojo directly called Baba Mohbad a bastard. Do you know what that means? If it was Iyabo Ojo that Baba called a bastard on the chat, do you know what happens? They will punish immediately. So don't wait. You understand what I'm saying? So VDM right now, I expect him. But again, no matter what happened, let me tell you what will happen. Baba Mohbad will not go to VDM. Gurexi and Muyiwa will not allow that to happen. They will do everything to hold him down. I know what I'm telling you. It's captured. Let's take this from me and take it from me directly. This is a good solution. It would have been better if Baba Mohbad go to VDM. VDM, go Baba Mohbad, oh yeah, I won't fight for you. All of now we don't cost this man. Because now Iyabo Ojo, they feel say Wunmi has the guts to arrest Sam Sodium, right? Wunmi has the guts to go arrest Sam Sodium. No problem. Iyabo Ojo too supported that, right? No problem. Now, na sabi arrest person for defamation. They cost una be, it depend you abi, they cost you abi. Now, for Iyabo Ojo to call Baba Mohbad bastard, he go tell you the man do have. And there are so many of them, even some clip, most of them will say some things for that chat. VDM, forget Naira Marley fight. Come fight Baba fight. Petition them on behalf of Baba. Use your foundation. You get foundation now. Now let us see. They go come beg you. They go begin. They go beg Baba. The same way they go beg Naira Marley. Now they go kneel down, they beg Baba Mohbad. Ah, Baba mi o mo. Because na jail and one na jail. Them, they know how to run, go police station. You too know how to use police station against them. What VDM is doing? Ah, Pooja, I call you out. You come out. I don't catch you. Oh yeah, I give 24 hours. And when that one come talk, VDM go forget the matter. You make them more powerful. They are trying to clip your wings. Now, since last year, then carry you, they go court. Then you get on that bail. 10 million bail, two shorties. How long do you want to continue like this? Jenny's Glow case, this one. You two, they check them. Insta block. Before you know, if you push Insta block to that point, then police will investigate Insta block. But you have to petition Insta block. Discover. And also, there is one guy they call, what is his name? There's one guy they call 30 BJ. That 30 BJ, VDM supposed to mention that guy too. Because imagine VDM came out to say, this money una dey contribute, what if this child no be Mohbad own? Una son I want sue VDM. Now, how about the people that came out saying that they have done DNA for that child and the child belongs to Mohbad? First of all, who give you the access to go to DNA to a minor, to a child who just lost his father? Who give you the access to go to such DNA? And you have to bring your results. That one was too. That one was because right now, you have to prove. So for 30 BJ, Mba and Pooja to be released now, they must prove that that child belongs to Mohbad. They must prove that their statement is not misleading. Sure you understand? VDM must carry them go. Not pity them. You love them, but you are investigating. Because when you hold them, them go drag person with them come aside. They go say, ah, no verse, no verse. It was the wife that told me. It was Wunmi. Then now you go catch Wunmi for here. They go. Now they go be the witness. They go bring Wunmi to you. Then go carry Wunmi come to for where you dey. Now they get my point, I mean. But again, when you see me getting angry about Baba Mohbad all this while, it's because Gurexi is a foolish boy.
And Muyiwa, they are foolish. They are jealous of this man that you see like this. They look at us, we don't have a glorious son. You have a son, the whole world is worshiping you, they're in your feet. And they are like, they love him. They are like, they love him. You will see them, they're sleeping with him, they're waking up with him. They are there. They are holding this man from flying. A man that's supposed to be international, àwọn olórí burúkú, they hold him down, chopping him. Anybody that want to come and help him, they push him away. They make people look like they are the enemy of this man. They took him away from Brekete, from everybody. And that's what I'm telling you. Even I go bet you money. What I said is the correct thing. But this man no go. I go bet you any amount. Kàkà kílẹ̀ kú ilẹ̀ á ṣá ni. Wọ́n ti vow. Wọ́n ti vow. Wọ́n ti, you know what is called vow? Wọ́n ti vow, wọ́n lè filẹ̀. Wọ́n ti vow. They have swear. Wọ́n máa ṣe everything. Even if Guresi get accident, they die, they go dey on top hospital bed. As in, èmi ni wọ́n rántí ẹsẹ̀ bàbá àjọ wa. Because now, as Sham Sodium dey there right now, e get the move wey Baba Mohbad go take. They go release am quick, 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 they go release am. Ṣé ìwọ nìkan ni wọ́n ń bú ni? Èmi tán ti ń bú nǹkan láti bí 2 years nǹkan tí mi ò ṣe kankan kọ́. Ok, gbogbo yín tẹ́ bú èmi náà, èmi náà wá fẹ́ wá fún gbogbo yín. Ìyá yín. Okay, and Baba Mohbad can say, "Okay, VDM, come and fight for me. They said they went to do DNA to my grandchild without my permission. They went to do DNA. See, you never see who know your rights. You went to do DNA to my grandchild, Pooja Mba. You went to do DNA. You and who that went to do it? You will please come and tell me." You go dey shake the beg. They use me. Who use you? I no get problem with you. Now who use you I want? Bring and come outside. Now him tell me, now that one tell me, now that one tell me, say now that one tell me. All of them will come outside. VDM doesn't know how to fight. There are more. That is step one. Hello to you, somebody. She gonna like no I be. Papariano. What's up? Are you guys listening? Are you guys here? Are you guys here or you have left here? Are you guys here or you guys have left here? Maybe I should be going. It's like I'm getting bored. Are you guys still here? It's like you guys don't want me to continue. So you understand? When you see me getting mad, huh? In fact, I want to put this on all of you. All of you who are Baba fans. There's one thing you guys can do right now. I won't drag Baba Mohbad again. If he can be a man and take charge, I won't drag him again. I won't drag him. But I want to see him do well, not a coward. I have more discipline than to become like this. People that are not supposed to be flinging, you are making the Iyabo, all these guys, small, small pikin, they make them feel like say they come, they hold the whole country, like say they hold everywhere. Use your power. Then let Nigeria, let people around the whole world come and stand behind you. Let's see how they can defeat you. Take the right move, take the right steps. Let's see how many they are. Then go run kitty kitty. There are many Nigerians ready to put everything on the line to make sure that the right thing is done. So you just lead. You understand me? You just lead. This is what Papa have been crying for. Now, when they arrest Arifa, arrest Westo, send am comot, they arrest everybody around you for small, small minor offense. Offense that even they themselves commit against you. See how Iyabo open mouth, they call somebody bastard. They say Iyabo dey sue somebody. Say the person tell am say he and him pikin do something. When they say Baba Mohbad sleep with him pikin, kò ní bàjẹ́, nobody talk nothing about that one. Then leave am make e go. You dey make them dey powerful. You are making them look like they are the one that control the system. When you give them so much power, they will come back to take your life because they will never be satisfied. That thing they know how to do, do it with them.
That's our Ilaje slogan. That thing wey you sabi do, make we do am together until one person, you know, one person, e payment for am, e mad. Shey you understand? That's why when you hear me saying that all of this thing that is happening, I just look and laugh because it's not, I just see as nǹkan yìí kì í ṣe nǹkan tó lọ far, kì í ṣe nǹkan tó lọ far. Dem go do autopsy, do toxicology, we contribute money like mad. Una come dey use us dey play. Àwọn Guresi, àwọn Muyiwa, àwọn garments. And that talk about Baba, Baba tí ẹ lè protect, Baba tí wọ́n ti sọ di aṣọ ìnulẹ̀ lọ́wọ́ yín. Give Baba to somebody who knows how to use Baba. Kán lo Baba ní ìlú, kán tọ́ sí ọ̀nà tó yẹ. Ká wá rí bóyá any single person. Ìrínisí nìsọnilọ́jọ̀ náà. Ṣé wọ́n bá ṣe rí èèyàn sí lọ́sọ̀ máa ṣe iṣẹ́ nìyẹn náà? Wọ́n bá ṣe rí lọ́sọ̀ máa ṣe náà. That's how you treat people. There's the way you see people that you treat them. That's how they make the man to become. Right? There is law in Nigeria. Use the law. Test the law. Let's see whether the law will not work for you. Let Baba petition. See, Baba need, VDM need Baba. If VDM today just say, "Okay, oh, I am with Baba now, fighting for Baba right." All of them in that group chat, they are in trouble. VDM and Baba must not come together. VDM don't even need Naira Marley. He don't need Naira Marley. All of them wey dey that chat, in one way or the other, they committed offense, criminal act, section 124, 211, section 18, 23. They commit am against this man. Tell this man, make he take that action. Now you will now force them to back off. In fact, if Baba Mohbad say make he take case, make he take up case against many people. Against many people. But e no sabi. Imagine say na me dey engineer this thing, na me dey write am, na me dey say press this button. Now, press that button. Press this one. Wàhálà máa ṣẹlẹ̀ ní everywhere, everywhere go boy. Shey you understand? That's why I said that there are solution. There's a way we can go about this. Let them drop every charge they have on VDM. One, unconditional. All the chat, I don't like people being suffocated. I see them trying to suffocate VDM, and VDM is not realizing it. He's taking so much of this thing. And when this now, they are building narrative against you. They are making it look like you are a false media, you are bringing false news, and you are trying your best to help human beings. Right? But these people, they have bad intention for Nigerians and for people. And all they start with, they start with bad mouthing you, spoiling you before Nigerians. So you too, look at the things they are doing wrong. There are so many things Gistlover has said that you can take up that case as a foundation against Gistlover. And police will investigate Gistlover. They will sort out who is behind Gistlover. If a serious case comes up, you have to pile up petition. In fact, all those blogs, they will stop existing. You are VDM, you are the one allowing them to be breathing, to be having, to make it look like they have power, they can go far. Shey you understand? Those people, they say so many things. Do you know how many narrative Gistlover throw? Take out all those things. Now you want to take the case against Gistlover. Your own last year case, they are taking it up against you, VDM. What you said 2 years ago, these wicked people, they are taking up against you. What they too said 5 months ago, take it up against them. Don't forgive them. Oh, Puja, Puja, apology is not enough. The only thing we want to know, and VDM want to know, who told you? If you can't provide it, you go to jail. Who is the one that told you to put that wrong information? It's either you provide the person or you face the consequence. Sorry. Mba, 30 BJ, There's one guy they call, who know that 30 BJ? When he came out, said DNA has been done. DNA has been done. The child is Mohbad. You have to prove. Now the burden is on you to prove that someone else's child DNA has been done. What gave you the prerogative, the authority to think that you have such rights to come make such pronouncement on someone else's child? You will explain. No, no be fight. And if it's Wunmi that sent you, no problem. Now they will tell Wunmi to prove it. If Wunmi has a proof that the DNA was done truly and it belongs to Mohbad, no problem. The father will say, "I want to go through the process. I want to review that process. Shebi that result that you have, right? It was done, right? Okay. Now, no problem. I, as the head of the family, I want to review, I want to check it, whether it's correct, true, true." No, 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 no. It was fake news. Fake news. I no one here saying na fake news. Oh. Okay. OGB Curtis. Yes, sorry. Not 30 BJ. OGB Curtis. Right? So, yeah. Do you understand? When it comes to strategy, when you see me always dragging Baba, dragging Baba, it's not because I want to drag them. They are killing us. We have paid so much money. We should have rounded up this case long time. We should have done that. VDM right now is even trying to help. They are trying to suffocate VDM. I don't like people being suffocated. I fight back with everything if I have to. I go down in together with you. If you go, if I go and I leave you, the remaining one of you wey dey left, you no go enjoy your body wey remain. That's a level of desperation. When you want to defeat evil, you try your best to fight it with your last, because they don't mean well. That is, they survive on your detriment. They survive on the destruction of other people. And they will keep growing big, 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 big. And they have connections in the military, in the police system, in politics, they are everywhere. So try to expose them and to try to fight them. Use public to fight them. No, make public understand what is running. That is the only way you can try to defeat part of them. And if God put all of them in your hand, you are lucky. You see what I'm saying? So, all of you who are Baba fans, maybe today, I will leave today. I won't drag Baba today. I will expect a good news in return. I will expect some of you, tell Baba to tell VDM to petition on behalf of him, to petition everybody in that group chat that has said bad things against him. Otherwise, let them apologize in the next 48 hours. And let them go to three newspapers to apologize. Oh yeah, let us see how they begin to run. They go call Baba for phone. "Baba, no vex. I hear say I was there, Jigan." Maybe na Jigan go say, "Baba, Otamoreke Jigan, that boy wey Mohbad take sing now. Oh, na me. No vex." You dey understand? You dey feel am? Shey you understand? And all of this, this is a way out, a way to vindicate Very Dark Black Man. I don't like the fact that he's fighting so hard when he has more power. There are many things VDM should be doing. How can VDM be begging Tonto, begging Iyabo Ojo to drop a case against him when they themselves have committed so much of such crime against other people? Shey you understand? That, or if for peace to reign, maybe Polo, that's why I say it can be useful there. Polo may just say, "Okay, all of you, Samklef, Iyabo Ojo, whatever, all the case you guys have against this guy, drop it. VDM, don't go that area to start supporting Baba or to start supporting Naira Marley. It will not be good on this side too. Just stay down." Then VDM will just hands down. There will be a negotiation there. But if they want the game to go on like that, I swear, I swear they will suffer it the most. Because I myself, I will have to come into the game. Because VDM is not going to go down. When I see what you guys have against VDM, it's very small compared to what VDM can. VDM can institute a lot of cases against you guys, which I will give you the provision of the law, the act of the law. I will read everything out criminally that is violated. I will tell you, I will reference such similar case in the past. We can do that the whole day if we have to. That's what I'm saying. I'm not naive about how the Nigerian law operates. We will speak from the position of the law. And it's meant for all of us. Why is anybody intimidating anyone using law or by law? You don't do that. You only intimidate those who are naive, who don't know what is obtainable. Now, let's continue. Any question before we continue? Who is this person? Bashir?
Paparano, me your friend. Now you see they say who be this person. No worry.
I don't remember. What do you mean?
When you go, they sleep, they sleep. We go there, here, they fight ourselves for your this thing, they sleep. You leave.
I don't, okay, so you don't come here once before.
Okay, you remember saying they sleep well where they leave us.
No, I know they used to. You know, say you never come speak on camera on video. I know you don't come one day before where you say they come here. But I don't know you. I don't know you.
Okay.
If you dey speak every time, you dey constantly, then I go do you. So when I say I don't know, it's not no offense, but I don't know you like that.
No, no offense at all. You're right. Okay.
You even see person where I know, once you come, get the way I go take Russian. But I don't know. Yeah, I go just want to try know who is this person. So wetin dey happen?
So Your this thing say your capture now I read VDM say whether VDM can be in a big problem.
What's your take?
And VDM being a big problem. Are you asking a question or do you
No. I say there are things I expect VDM to be doing, to have done even before now. Because court case, right? It takes time. So the earlier you institute your case, the better it is.
Okay. And do you think VDM has not go ahead of them? You know, the guy.
No, yes. Now VDM is still looking for how they can negotiate things, begging, how they can put things. That's what they are still doing. For example, now like Pooja today, VDM is telling Pooja, give you 24 hours to come out. No. You have had that chat with you for 2 weeks ago, VDM. But since that time, petitions was not follow them. You should have petitioned every one of them. They would have been under your news. They would have been on the news talking to you. They will be the one running to you. No need coming to show off. Hey, I give 24 hours, come out. 48 hours, come out. Are you saying they should come and respect you or what? Are you investigating or you want self-glorification? You are investigating. Go to them to the police station. I hear say you say na Mohbad now get that pikin. You post them, okay? So I don't want to have problem with you. All I want, who told you that? And where was the DNA done? I'm representing the father.
Okay.
And this is the permission. The father gave me permission to represent him. Oh yeah. Talk to me like you are talking to Mohbad father. There will be problem. And they will not like what I'm saying now. Talk is cheap, abi. No problem. I know that you are coming from that camp. But don't forget who you are dealing with. Eh? It's Papariano. Once I Won't be Yahinda.
Paparano. Paparano, credit to you for this wonderful program. Can you hear me? Credit to you for this wonderful program. My only thing that I have at the moment, there's two things actually, right? But one of the most important thing is how do we get this recording for video? I'm sure you probably listened to it, right? Because this approach is one of the best approach ever to actually unravel this mystery.
Is there any Iyabo? Iyabo here? You are a lawyer, you are a barrister. Come up
Yeah, Paparano.
Don't let us waste time. Don't let us waste time on the Iyabo, honestly.
Richie, Richie, please. You have to know their own arguments, please.
Paparano, can I ask you a question?
Ask any question, brother. Go on.
Yeah, you mean Wunmi cannot do the DNA on her own without informing Mo father?
Thank you. Thank you very, very much. Wunmi has every right to do DNA on her child, on her son, anytime she wants. But now, what may be challenging is this. The family of Mohbad, the Aloba family in extension, who are also responsible for the child, they may say, they may call a family meeting that we do not like the way people are making so many different pronouncements on this child, a minor. Okay? Anybody that speaks anyhow on our child, do you believe the Mohbad father, the Aloba family, they also have rights over that child?
Of course.
Exactly. They have rights to go after anybody who insults that child, right?
Sure.
Now, do you think cultists, what they call it, the 30 BJ, BJ cultists, whatever. You know that boy, cultist boy, right?
I don't know him as a cultist.
Do you think anyone has the right to come and post that DNA has been done on someone's child and the result is out?
No. It's a private matter. It's a private matter. No one's
Thank you very much. So what we are saying is this: all of them who came to defend Wunmi then, to deceive public that DNA has been done. You know, you guys should realize it has been done. The child is Mohbad. Now, we want VDM to use his foundation to help Joseph Aloba to tell them to bring their proof. It's a very simple thing to do.
Okay, I understand you now.
And that's a very good one because now they can be in trouble. And Iyabo Ojo Baba Mohbad, the bastard.
Of course, it's a private. You can't be saying, you can't be talking about someone else on internet.
Yes. Very much. And also, in a group chat, Iyabo Ojo was calling Mohbad father a bastard. Do you know what that means?
I've read it already. Yeah.
You know that is terrible for Iyabo Ojo. If VDM should jump Baba Mohbad right now, they are all in trouble, including Sam Clef. All of them in that group chat, they will be begging with their belly. I swear, if I just help them write some few lines, if I help them write some few lines, you see, any argument on behalf of them, I can destroy it with what is going on right now, using VDM and Baba Mohbad as a formula.
I understand.
I don't need Naira Marley. Naira Marley case, you go relax. I don't need your case again. I need Baba Mohbad case. I won't carry on. I won't support the man.
Yeah.
Yeah, what's it going to do?
Baba Mohbad is the best of second best option after VDM petition all these blog bloggers.
But again, I told you something.
No. I don't think, I don't, in regarding of Iyabo Ojo calling, in regarding of Iyabo Ojo calling Baba Mohbad bastard, I don't think PDA has no right.
You ready and I want who want to bet? Who want to bet me that who want to bet me that no matter what?
It's only Baba Mohbad that can petition her for that.
That's what we're saying. That's what we're saying. We know you don't understand. Maybe you didn't understand this program very well.
It's only Baba Mohbad can petition her for that.
Hey, Boluwafa, we say the same thing.
Make I stay to run. Wait, wait. Boluwafa.
Yeah, we are in the same page.
We have wait, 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 wait.
I understand you very well.
Wait, yeah. VDM has a human rights foundation, right, that can represent anybody who feels like they are cheated. VDM will help them get a lawyer. She understand? So VDM Foundation will help them get a lawyer like Deji Adeyanju that, okay, go and represent this man. Anything you want, go and do it for him. Baba Mohbad now, so Baba Mohbad will be the one to sign the document. But with VDM lawyer,
Okay, I understand. I thought maybe you said PDA can just go direct.
No. It will be through VDM lawyer now. Sure you get.
Okay, yeah. And with Baba Mohbad, permission.
No, they said VDM Foundation is not, guys, they said VDM Foundation is not registered.
Yeah.
Oh yeah, I'm gonna register, I'm gonna go register.
No.
Want to register?
I don't believe that.
Don't mind them, oh.
Register. Don't mind them. I don't believe that.
Register.
But you know what? You know what I said, right? If I don't want, as I said, let them Yabo and others and people, let them come VDM and let them settle this thing, let it go like that. But if they insist that they want to keep pressing VDM, they want to keep pressing. There are so many of us who are well
Mother will not drop her ego.
who are strategic, and will come to see that VDM, it get put in the right direction.
She will not take.
And believe me, there's nothing anybody can do about that. If most of us have to come in, we have the energy, we know what it takes. It's the system now. We can
Sir, I want to quickly ask you a question,
go on.
Papi, for an issue that has been bothering me.
All right.
First of all, I want to know what will become of the coroner inquest now. What will become of the coroner inquest? Can we?
Can we ask?
This thing does not concern coroner anymore now. What we are talking about here now.
Fara burúkú balẹ̀.
Ọ̀dọ̀ ìta sọ́ọ̀sì coroner kì í sọ̀rọ̀ tí wọ́n pa Mohbad.
Question is a question. Fara burúkú balẹ̀ máa
À ń sọ̀rọ̀
They didn't ask you question. Ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Go on, Mr. John, Mr. Big John.
I wanted to ask what will become of coroner inquest, and secondly, for the senior advocates of Nigeria that initiated the coroner inquest, can we go to ask him questions about the things that has been happening after the inquest, the evidences that has been generating? Then my last question goes to VDM now, or as the case may be. What is the next step?
Okay, for VDM. Now, the first one, I mean, what is going on with the coroner inquest? So coroner inquest has been established. They have done their finding, and at the end of the day, this is the result. They ruled out the result of the coroner inquest. They ruled out foul play. They said there was no foul play in Mohbad's death. And secondly, they said there was no homicide case. That is, nobody bite Mohbad. But they brought out some wrongdoings in the process of Mohbad's death. Right? They brought out some wrongdoings. They said one, the wife of Mohbad did not do so well because they didn't take Mohbad to a better hospital. They didn't give him medication in time, all right, which they should have done. And as a wife, she should have done so. So the coroner addressed that. The coroner also addressed the nurse, right? That the nurse cannot treat in a non-medical environment. So she did committed negligence and she was not prescribed by a doctor. The nurse need to go through a doctor's prescription to go treat a person. So the nurse did not do so. So they are not punishing the nurse for killing Mohbad. They are punishing her for her wrongdoing. That is for her treating without doctor prescription and for her not treating in a doctor environment. So for breaching medical act, but for the crime that was for the death that was you know that occurred, they are not holding nobody, right? So the coroner ruled out foul play in the death of Mohbad, and they ruled out no homicide. That is, nobody quite Mohbad. That is, they said that inconclusive. They cannot find the cause of death of Mohbad. But in the press of Mohbad's death, there were so many things wrongdoing by some individuals, and they also hold the father responsible. That they said the father quickly buried Mohbad. And that quick burial is part of what did not allow the examiners to have a lot of sample which they could have used to find out what killed Mohbad. So this is the role of the coroner. And now I'm going to Falana. Falana or the SAN did not establish coroner inquest. It is the duty of every Nigerian by section 14 of Lagos State Coroner Law to call on coroner, either through social media, either through writings, to call on them, inform them of their duty that there is a particular death in this particular area. That is you guys' job. And what is their job? Their job is anybody that die under a suspicious condition, that people don't know what kills the person. You have to call on Lagos State Coroners that coroner zone, okay, somebody is here or somebody has passed to you guys should come and find out. That is, find out what killed the person. That is why you call them. Then it is up to them. It is up to them to now create a panel. Sure, they will create, I mean, they will do their findings. Now, how they will go about creating their coroner inquest, that is up to them. Nobody can teach them or tell them that. Government is paying them from our resources. It's an institution created for we Lagosians, to serve we Lagosians, to find cases, complicated cases of death, right? So it is the responsibility is not on the SAN. The SAN, just like every citizen, has the right to inform them of their duty. There's a death, yeah, that you guys should look into. And that is up to him. I mean, he has done his own job by informing them, then they will take charge and whatever, you know. And even, to be fair, the SAN has left this case. The SAN was not in this case, but the chamber of the SAN was in this case, where we have some certain lawyers that were in the case initially. They went, I think, first time, one or two times, 2023, they left the case. Right? They just came in, they checked what was going on. I think they lost interest in the case and they left the case and they made it clear that they were no longer in Mohbad's case for over 1.5 years now. The SAN has left Mohbad's case.
So, and then what is update for video? What is going on with the video?
The last question was that him being a son and an activist, and also one time the family's attorney to face this case. With all the shenanigans that is happening and all evidence coming out right now, my question is, what do you think is the next thing to do to accelerate to justice? Thank you.
Like how? By who?
So like, do you agree with me that there are new revelations about the death of Mohbad now? There are new things coming up.
Mention one. Mention one of them. New things.
Like it is clear now that DNA was done secretly two times, and the other one was that also that Wunmi was not investigated. Even if they said investigated, there was no anything to show that he was investigated. So, what do you think should be the next level to accelerate to justice now?
Okay, so far as we speak about the Mohbad case, one of the things causing delay that is still not making this case resolve is because there is still practically no evidence in the hands of any individual as pertaining what actually happened to Mohbad. But there are so many different stories, there are so many different suspicions about how Mohbad died, so many conspiracies, so many speculation about how he died. But as we speak today, there's practically no cogent evidence to say that this is one thing that we have, which is different from what we are being told. What are we being told? The states in their investigation, that was the coroner, they said it was the action of the nurse, that led to what killed Mohbad, the injections given, and that was part of what triggered Mohbad's death. And aside that, the coroner herself has called on the police to do more investigation on Mohbad's death, which it's up to police. Police have discretion in investigation. They can choose to go how far they want. They can choose to just, okay, we are okay at this point. And police, according to the police, they believe they have invited the necessary individuals. They believe they have done their job. They are the only one that have the power in Nigeria to investigate every crime. So to investigate a crime, we have to go through the police. And this police are saying that they've done their best. They have investigated it. But citizens are not happy with the investigation. Citizens are hoping for forensic. They want more thorough investigation. The police said, we have done the investigation the way we best know how to do it. And now the police are even saying, if you have any evidence from your own findings, bring it to us. We'll consider it. But citizens do not have those evidences. Citizens are calling for police to investigate. Police said, we have investigated. So we are still in that second.
Papa, can I ask a question?
Thank you very much.
Thank you too.
Papa, can I ask a question?
Ask any question. And if you want to make a good argument for the group of Iyabo Ojo, I will appreciate it. You can come up because I think I've pinned you guys down in a very bad
But what I was trying to ask you, Papa, what I was trying to ask you, in order to accelerate justice, what needs to be done now? What do you think the family or the citizen or Nigeria can
One best thing that I think can happen to justice right now is to have VDM Foundation take over Baba Mohbad's complaint and start fighting for both the rights of this man and start helping this man to help Nigerians to understand how this case was not well investigated using VDM platform. This sensitization is very much needed. And that is one thing that I think VDM is in the best position to do so. That is one of the only way as we speak.
Paparano, I
Obviously, Johnny, you just maybe you haven't been listening. You just came in and started asking questions. That's okay. Papariano have summarized it.
Sorry,
One sugar. One sugar. Yeah.
One question before him.
Go, just
Hey.
Let me just ask.
Okay, I felt, for me, I felt the coroner inquest, they are being biased on this case. Their conclusion was not being, I don't think so. So do you know why I said so? Because on the chat VDM released, when this guy from Davido's gang, Teddy BG, said, last, last, but the nurse go carry the cause. You understand? How did he not know the nurse will take the cause when then Mohbad just buy and they are just saying it, and the coroner inquest just came out and tell us it's the nurse?
No, what happened, yes, is that, no, that's not an evidence. At best, that one is just a good prediction. For example, now, Mohbad father was one of the first person to tell the public a day after Mohbad was buried, at the almost same day, I mean, after Mohbad was buried, Mohbad father came to the public, said that they told him that it was the nurse that by Mohbad, right? And now, if anybody wants to calculate, right, they can say, okay, every finger is pointing towards the nurse. For me, and the nurse go carry this matter for her last last because she's not defending herself. Nurse is not saying that before when I come over that spy, nurse is playing along. So now she go carry on for head. We should know what is good for herself. Let her tell something else. But if she continue remaining quiet, now she go carry on for her head. People can guess like that. It's good guess.
Okay, don't you think they buy the nurse?
For me, I think Mohbad died on Monday. I don't think Mohbad died on Tuesday. For me, I think Mohbad has died before the nurse came. When I look at the reaction of every individual and the story itself, right? If I should investigate this case, this conspiracy, and I will unravel it if I have to. This is a cover up, like a group. It's a group crime. It's a group that committed this crime, not one person.
The nurse is not the person they used to replace the nurse is the person is from Cotonou. He's not a Nigerian person. They exchange the person. They normally do it in Nigeria. Sorry to say, but that's what happened.
Yeah, I understand. I understand. Anyway, thank you very much. Go on, Mr. Richie.
Thank you. Sorry, I'm a bit impatient. Maybe a bit excited, actually.
You have to be patient, Mr. Richie, because I will be always picking up people.
Yes. Thank you. Please, Paparino, I'm glad that you give me this day to actually make
Guys, Subscribe.
things happen.
Can we get 2, 3 subscription? I don't know why people don't want to subscribe to my live stream. I go to all this live stream, you see people subscribing to all this women, their live stream. They support them a lot. What? Shit, I mean, getting pass for this happening. It's in the happen. Eh?
Yeah.
And I'm not like we see the cost pass. I don't know what I do on this some of this our Nigerian people. Eh? Say for me to see this man not doing the right thing and telling him to do the right thing, push him to the right place all the time, dragging him out for things to be better for him. If it's better, it's better for him, not me. I will not be there to enjoy it. Me, I'm just doing my own humanitarian work. And I have to say the way it is. I have to say the way it is. So take it or leave it. It's all for good. So you get. Yeah, continue.
Yeah, thank you. Yes, I know that VDM, from what he said last night, is actually busy right now in Awka regarding this fish magnet guy. And he actually said between 1 and 2, that's when they gathering. So I don't think he has any patience to view this.
No, he posted today. VDM posted today, so I don't know.
Yeah, he can probably post, but in terms of listening to what you have said, I'm just wondering, is there any way that you're recording can be viewed?
No. See what? Look at the strategy here, right? I have spoken to the public. Now there are people who are Baba fans here. It is now up to them to tell Baba Mohbad to go tell VDM why VDM will benefit from this. You have to be a good negotiator with VDM. Hey, VDM, okay, we don't like how the people are trying to bring you down. All right, we want to come and stand for you. They are bringing you down. They are saying so many things. They are taking you the same crime they committed against me that I didn't do nothing. Right? This is what they are holding you for. And I want you now to, on behalf of me, hold them back.
Exactly.
Yes. Let's whether VDM will reject it. That thing go cause problem. You know what they say?
A lot.
That go say bastard. You go come explain what the man do you. That is out of it. Oh. Man no talk too much. Man call my mouth because if I say make I analyze that thing go far, I just want them to free VDM, let them maybe find a way to, you know.
Yeah, just back up, back up from him, Definitely.
Back up. I don't care about Mohbad. Back up and let that VDM case rest. Don't intimidate VDM. We love what he's doing and leave it like that. Right?
Yeah.
It's not perfect, but he's doing his best. And he's even calling the best Nigerian youth right now. So why intimidating him this?
Now, the big question is, how do we get Baba Mohbad to react positively?
You guys that are close to him has to force him. What concern me and Baba? Make it day one corner back. Me, I just want use the Baba help VDM. And VDM sef go help him because the DNA case now VDM will help Baba Mohbad carry the DNA case and they will be in trouble.
I've been searching the list whether I can find Isha or some of the popular names.
We are here listening. But I see, like I've told you, no matter what I say here, Gurexi and Muyiwa will not let it happen. I can bet you. Do you know how they have power on this man? They cannot. They will always give reason to stop it. And people around them, they have low IQ that when Gurexi and Muyiwa speak, those ones, they are like big lord. You know, just like somebody that you respect so much, you think the person know better. You don't want to stand up to the person. Then the person will keep taking advantage of you not being brave enough or bold enough now. Gurexi can't stand in front of me here and say shit. My for me. I go slap in generation head. Now those are small, small children. Now Gurexi, when Gurexi start just mobile, it's not this platform started. Shey I go dey talk, Gurexi go open mouth, you go open mouth talk, I no go blow in eye, make him eye comot for him head. Very foolish individual. He was asking for my address, threatening me. I still have that video of Gurexi threatening me. Gurexi, I have the right to say anything on you. My own and you, you don't curse me, I don't curse you, and I can continue to curse you till any time, as much as I want. You go tell me the reason why you wake up, begin in threatening me. You are asking for my number, asking for my. I even know many things that you say you don't do. So you Gurexi, your matter na small pikin matter. I don't dey worry about your matter. Anytime, any day.
Wow, I let other people speak. I'm just thinking, thinking too loud. Thank you.
Yeah. So that's the thing. Sometimes when you see me dragging Baba, I want him to wake up. He should wake up. Otherwise, òun ló máa forí kun, a máa kú. Go on, bro.
My question is this. Their first narrative out there on the issue of what Wunmi post at the earlier stage of the matter. And is that what they take to Falana that makes him to support Wunmi in the first place?
You know, you cannot lie to your doctor. Same way you can't lie to your lawyer. These are people who are psychologically trained. They are trained to understand crime and all these things. Like from the way you even speaking to them, they already know what's up, right?
Yeah.
One, Wunmi cannot deceive the man. Let's make that clear, right? Everybody have an interest. We don't know. Everybody has a price. You know, everybody has an interest. And also, they have seen public reaction. Do you think they don't listen to media? They listen to media. We have said so many things, you know, to show that this case is a murder case. Somebody kpai Mohbad. So everybody know all these things, right? Now, at that early stage, whatever that was done, either let coroner work. Coroner is not what spoiled Justice for Mohbad. What spoiled Justice for Mohbad is that the police did not investigate. The police, even when coroner is doing their job, the police investigate very well. We will have a lot of evidence to work with. Sure you get. So it's not, the SAN has nothing to do. I mean, SAN, both SAN, both me, every one of us, it's not our job to investigate. It's the job of the police. We have to go tell them. So if they don't do it very well, we don't get anything.
So that means Nigerian police organization are not really doing their work in the first place, based on what happened in the house.
They have to do
What they say to the issue of camera and all the rest, they didn't follow up in the normal system because we heard in the first place that Mohbad has every, what's it called, coverage in his house, and they didn't see the outcome about the coverage, and they don't know how the coverage takes miss, which they suppose go on and investigate thoroughly why the camera are not really to see output of the camera. Like What camera captured in the building, they didn't go ahead and search for that.
They could have even checked camera neighbor, to see, to have some evidence.
Yes. Because we, in the first play of the matter, we heard that the whole house in that environment we are using the same camera system down.
Exactly.
At least, even though they misplaced Mohbad environment own, the neighbors own we tells out what happened exactly.
Why I'm interrogating the police, I will ask the police, how are they sure that Mohbad came back live, came back home that night after the show, alive? Let them prove it to me.
Yeah.
I'll be asking them, if you as a policeman, you go to a crime scene, all right, and as early as it was then, you were unable to take advantage of the necessary evidences by checking the camera of the estate, checking the camera of the neighbor, getting some vital information from it, which will later support the investigation. You underestimated all of those things. You didn't even like treat that house. You didn't barricade the house and treat that house as a crime scene. Okay, to start with. So tell me, how much credible is this investigation? How much from 1 to 10 can you credit your own investigation as an investigator? Credit it for me. Is this how you were taught? So they'll be looking at each other. So, somebody has to, come in and let these guys know that a lot of things are not working very well. And it's until we tell ourselves the truth, otherwise we go nowhere. As a people, as a country, we'll just keep
We all believe where VDM is going now. We all believe to what we are seeing now. We all believe God is going to show us the way through him.
I hope so. I hope he listening, and I hope that people guide him.
Because immediately you started mentioning his name, I forward the conversation here to his platform, to his backup. Maybe he might be online directly and cross-check and see that he will join the system here. So I don't know.
All right.
Because I pray so we see what is going to happen about this issue. We are really hot about the guy. We are really hot because we likewise, I don't know him at the earlier stage. I didn't know him, but immediately we hear about his death, we were like, ah, wow.
I want to Thank you very much. Yeah, thank you very much.
So, but we pray so VDM will take us a long way about him.
All right.
Because they didn't allow Bukky Jesse to work out. Put they didn't allow her. They don't really allow her to work out. And she has been trying, she has been trying, but this is not really working out. And she even said it in one of her comments, in her video, that VDM has been working a lot for the humanity on this matter, which we really hope so. Let things work out so that things like this will get down in the community. We are really facing a lot in Nigeria, bro. We that we are in the grassroots, we are seeing a lot in Nigeria. We are seeing a lot. Things is really happening.
Yeah, where do you think I am? I'm in Nigeria. I'm in Nigeria now.
Yeah, like what I'm trying to say is, things is really happening within the vicinity that is low, that no one can speak for us. Like no one can speak. No one will come out and say this is what is really happening. So we pray that you guys, that we are seeing you, we see you in the front level of this matter and in the front chairs about what I'm trying to say is this, that we see you guys in the front seat in the media.
We are leading each other. Don't worry.
Yeah, we see you guys in the front seat of media.
Yeah, it's okay.
So we pray for you guys for survival on this case.
For guidance.
We pray for you for survival. Thank you, boss. I really appreciate. I really appreciate.
All right. So everybody listen.
No.
Everybody listen. Yeah.
Paparino, good afternoon. Good afternoon. Paparino, I was listening to you, and I got an inkling on something. What's the possibility that the public could petition the Nigerian police for not doing a thorough investigation? Because I think that's the only way to punish this case again.
Everything must be strategic. You know, police have a case against VDM.
You understand? VDM is a position to hold there to pin them down. Right? Because VDM right now, he has many cases on him and he's been fighting for people. So I think VDM should learn one thing VDM don't know how to do, right? He only come and gives them 48 hours, 24 hours to come outside and they beg him and he forgive them, right? VDM working with the Adeyanju all the time. For me, I will not, that is not what I think they should be doing. VDM should also have some small lawyers that all they should be doing. When the VDM will say, write this petition, forward it to court, forward to position, just let it be there. Okay? Just let it be there, be going on. Right? You'll be doing those things to protect yourself. You are attacking. The person to defend sometimes is attacking back. Right? Because now, if they want to come and arrest VDM, that VDM has spoken out of, you know, he has gone out of place. He has said things that are not supposed to say, no problem. VDM will say, arrest me. All right? But don't forget, I have also a petition waiting against your godfather and godmother is there. The person committed the same crime. Why have you not activated that one? Arrest the person. What is stopping my own? Don't I have rights in this country? Then the whole matter go turn to play. Because that's what can't arrest VDM no sabi.
So you think say if VDM no wan do am, you think say if VDM no wan do am, the populace, the public cannot do it?
No sabi. No sabi. No sabi. No, VDM, you have to, in a case, sometimes you have to have a little standing. Do you understand? And you have to have the funding, you have to have the zeal. Like VDM, what he's doing right now is in the best position to take those cases. Not anybody knows to do. VDM get the foundation money, and I get the money for the foundation to run things like this. And he dey a little bit organized compared to any individual. One, me, I'm not the activist. I don't know whether you be activist. I'm not an activist. I'm doing a chat, you know, rubbing minds with people. That's what I enjoy doing, right? And him is in the direction where, like, I can help what he's doing to be better. That's why I'm giving him my own advice. Right? If I see someone else who also want to be like VDM or do what VDM is doing, I mean, I can give him advice, but me, I don't want to do those kind of things because it's not what I enjoy doing. Maybe if they pressure me, they attack me, we be say me too, I enter strong corner, I be say, ah, no, I don't join this fight. Hey. But me, I'm very relaxed. Me, I dey go my own, I dey come my own. Nobody cut my head. I be ahead. Until they carry me out inside their own pepper soup. Then me too, I go learn how to
Papariano,
myself.
Papariano, if I wan do am, can you put me through?
Ah, not the big you need everything.
Like bring a foundation, which is might not be my own foundation. Just bring a foundation and charge them to do.
But you have to take this now. You have to like
No, I don't have a foundation. I don't have.
you can create foundation. Start by creating foundation, but leave that one first. That one is better first.
Papariano, Papariano, from all the narratives you have given out, there are senses in it. But do you think VDM can take up this thing as you want him to take it? Because I don't want to believe that VDM will go to that length.
VDM, no, VDM is in the trap. Is in their trap. VDM is
Yeah, that's exactly what I'm talking about now.
yes. So for him to free himself, he has to use something to threaten them back. Them seeing VDM and Naira Marley alone is a threat. Now VDM bringing Baba to him, saying this man has complained to me that you guys have been bullying him, doing so many things to him, misleading people. Okay, and this man wants me to take that case on behalf of him. Tell me how they will feel. They will
But do you think this man, Joseph Aloba, will do all these things?
No. Joseph Aloba will not do it because people guiding him will not let him do that. I can bet you any
Exactly. Because there are senses in what you just narrated.
amount. They will never let it go. And if you go that way, that is the beginning of getting justice, because now VDM will now begin to, VDM will have the right through Baba, on behalf of Baba, to be asking many questions, many things, as I said. You say my son died of ear infection, Abi. I want that proof. No, no follow me talk anything. No, I don't want hear anything. I don't want hear anything. Who tell you? That person will tell you I want one. Okay? Now, VDM will now, like all this chat VDM is showing, some of these things, they didn't offend VDM. Maybe the only thing they do to VDM, they posted this note. He can take that as his own case. But this is affect Baba Mohbad and other people, right? For example, it affects Naira Marley so much. Okay? So, and it's helping him in that case. That is already giving them headache. They also cost Baba Mohbad. In fact, the one VDM played today, you have to call him bastard. And she is supposed to apologize. So you understand? And who will do that? Because if Baba Mohbad go, who Baba Mohbad? Baba Mohbad cannot make that case. They need somebody who get the platform.
We go fit present Baba to Nigerians because VDM has fans. And once Baba is under VDM and VDM is leading in that direction, Baba will just be on top of the world. But though me, I see have issue with those managing him because those guys, they just deceived us, scammed us, mislead us, and they are holding him down. People think those ones are the one that loved him. They are stripping this man of his rights. Common DNA for 2 good years. Do you think VDM will be managing this man? The next 1 or 2 months, they won't do DNA. The next 1 or 2 months, they won't do DNA. I will bet you that if VDM is on this case on DNA, it will come out the real result. But with this one, with the manager will come back, bring the best lawyer in Nigeria. As long as Grexy, you are the manager. If not, you know who the management you want, Grexy.
Boss. Boss.
But you know, now You want to say without this man Aloba, Joseph, nothing can be done about it.
Boss.
They did not directly, in that group chat, they did not directly offend VDM. Right? VDM doesn't have a strong case personally.
Don't know.
Naira Marley has a strong case against them in that group chat. It can hurt them. Baba has a strong case. One, they mention his grandchild, right? A child that he's trying to protect through the court, through the right process. And these guys are already coming out and saying that they have done DNA on his own child. And he's not happy as a grandfather to be hearing things like that. So he only want them to bring the evidence, which they have told the whole Nigeria. Because he, as a grandfather, he is telling the whole Nigeria that there's a lot of conspiracy, there's a lot of things about this child. And he's trying to establish that. But these guys, because they think they have big platform, they went out there telling people that they have evidence that they have done DNA on my grandchild. So I want to know, please, I beg them with God's name, bring it out so I will not have problem.
But if this Baba is not ready to do all this, who else do you think can do it?
Can I say this first,
He has a local standing. He has a local standing right. If he cannot go that way, there's nothing to do. Forget it.
You see, you have spoken well, Papariano, and you've stated the fact, and this is not the first time you are seeing.
But VDM doesn't know how to fight. That's the thing. No, I told you, he doesn't know how to fight.
No. Wait, I'm not talking about VDM now. I'm talking about you and Baba, okay? This is not the first time you have laid down the ways to go, and they refused. And where I'm coming now is that all this you've said now are good moves. But I can bet you Baba will never do it. Will never
I can bet you Baba will never do it too.
Yeah. So Baba will never do it. And why? My reasons are this. You see, if Baba tried to make any attempts, aside from those who are with Baba, Wunmi and what transpired within them that led to Mohbad's death would never let him do that. Because they will come.
Àṣírí máa jáde.
Àṣírí máa jáde. That is it. Because
Baba too may be implicated. Just what you can't do it. They know what they are covering.
See, for Baba to have said, to have sworn an affidavit to say Mohbad was spied on Monday and never tendered that in court at coroner inquest or to any police or for whatever, that is one. Secondly, for Baba to have came out around 1 a.m. in the morning to fight for Zomo. You know, there are a lot of reasons that if this man tried to do that, they will just call him Baba, they will just show him, they will just flash him that àṣírí máa tú and everybody will go for it. So whatever, even if Very Dark Man offers to do that, they will reject it.
Kò lè ṣe. Bàbá ò lè kò lè láwùn. It's not man enough.
No, he can't. He can't.
Wọ́n sẹ̀ gbogbo all this GoFundMe, all this gbogbo GoFundMe tó ń jẹ yẹn, wọ́n máa fi threaten yẹn pé ah, àwọn èèyàn máa wà ṣe é náà ẹ máa lọ sílẹ̀ náà nǹkan
Because But no, not even about money.
Mọ́tò tí ń
Not even about money now, but about what happened to that guy that led to his spy And the role he played.
Many things. Many things. Wùmí sẹ tá a bá sọ̀rọ̀ máa fòkó sọ bàbá.
So the role he played a vital role. If not, when the issue of CCTV came, it was his camp that quenched that thing. Same thing, 3 seconds. Same thing, Zomo. Same thing. He said he saw blood, but he never said this at the coroner inquest or tender it as an evidence in any court or to police. There are a lot. So which simply implies
That is the only thing. That is the only thing I will see that will make me stop dragging him. But that one now come by himself.
Honestly.
And
So for all of this, he has a hand, or he knows a lot, or he's involved. So he will not do anything that will bring out justice. He won't do it. He will not do it. So that's just what I have.
Can I ask a question?
Yes, go on.
From what I heard this man saying now, so that means Baba too knows what happened to the guy. Is that what they are
Baba know exactly what happened to him, and if it's not
See, to answer your question, sorry, sir. Sorry, sir. To answer your question, Baba swore an affidavit to say Mohbad died on Monday. For him to have done that, he has some fact, he knows something. And these people are saying he died on Tuesday. So he knows a lot.
Yeah, but what they told the public in the first place, what they told the public,
Let us forget about what was said in the first place. It was during coroner inquest that this man came out to now make an affidavit to say it was on the daily paper that Baba Mohbad said he died on Monday.
Yeah, they will know before the public. Let's realize it that way. They will know before the public will know.
So what did he knew that made him to say, to make a publication that his son died on Monday and not on Tuesday again?
What I'm Yes, what I'm trying to say is this. According to what the internet proved out in the first place, that Mohbad was by. Nobody knew exactly the time this thing happened. But they will be the one because to what in the first place happened when the Baba received call, to what we heard, that Baba took backyard, the rear door to the building. When he received call about the issue, he took the rear door, not the front door. He took the rear door to the step.
So, which simply means he must have had something. He must have been told something. Go through so so place.
Okay.
You will see this. You will see that.
They will all know before everybody, before anybody.
And mind you,
That they will all know. They will all know before anybody. So it might be right that Mohbad die on Monday. It might be right, but the issue is this.
Not might. My brother, not might. You see, Might initially, but for him to have sworn that put it on the daily paper is very, very sure.
No, I say right. No, what I mean is-
Not might anymore. Very, very Confirm.
Yes, that is what I'm saying. Yes, that is.
Then let's use correct English now, not he might.
They will know. No, I mean, I said he might be right. Yes, I said he might be right. I said he might be right that he buy on Monday. But they will be the first to know before the internet will know. But what we heard in the first place, what Wunmi post in the first place, in the first narrative from Wunmi, that you buy him, come and take your trophy.
And aside from that, when Wunmi was talking, Wunmi said when Baba came, Baba was told everything that happened. Initially,
Can they tell Baba the real truth? Can they tell Baba the real truth?
My brother, if Baba did not know the real truth, then initially, Baba was accused of saying he wants to bury the son at that very night. And one Bale said yes, and Baba said no. Everybody, we came back to queue at the back of Baba to say no. But now Adura said it. Adura confirmed it.
Bro,
I'm coming in this interview, the Baba said he must be buried that very night. And we have to agree because, as Agbalagba, as the elder. So if Baba was not told what happened, why will he agree to go and bury him that very night?
You see, bro, Let's come to our culture. Let's come to our Nigerian. Let's come to what we know about elderly people, and let's come to what we know about father, mother to the children.
Okay.
It's not a good news. It's not a good news to the parents of a child. And to what we believe years back, years back, years back, to what we believe, if you lost your child, they might not even allow you to see him or her. They might not even let you see the corpse.
Baba breach all of those protocol.
Yeah.
Why was it that it was only him? I'm coming to you are
Yes. Wait, hold on, bro. Hold on, bro. Hold on, bro.
Culture. Wait, wait. Let's wait for ourselves.
No. What I'm trying to say is this. Yes, what I'm trying to say is this.
Okay, go on.
They took him to morgue at that night. They didn't accept him. They didn't accept Baba to dump the guy in the morgue.
Wait.
Likewise,
Before getting to morgue, wait, wait, don't go too long. Before going to morgue, they first went to police station and they advised him to go back to the nearest police station. Did he do that? Answer me, please.
According to him, he said they did so. And they didn't even give that. They didn't even give hospital. What's it called?
No. When they went to the hospital, to the police station, okay, they were there for like 3 hours or stuff like that. It was about giving the police report, and someone came, one oga came in and said, "Where did it happen? This is not your jurisdiction. Go back to the nearest police station that is close to your house." And they did not. And they went to the morgue straight away. So whose fault? If he had gone back to the nearest police station, and one year they will not have any excuse not to give him.
Expander, Expander, you know what? There are conspiracies already.
A lot.
Those people who took Baba Joseph Aloba to that police station knew exactly what they were doing.
Exactly, I agree to that.
They are living there. They should know the police station they are supposed to go to. And immediately that Aloba
I agree to that.
They convinced him.
was advised to take, to take.
They convinced him.
They convinced him. They manipulated the man.
Yes, they convinced him.
Might be the very people.
And because the tension will be there for him.
They might be the very people that might have told that might have told Joseph Aloba not to go back to any police station again, that they should be going to the mall.
The tension will be there for him. See his son dead. Yes, they convinced that man.
They might even be the people.
Adesina, sir. Adesina, sir.
They convinced that man.
I'm coming, fair God.
Yes, sir.
Adesina, sir. You see, sir, he can be easily confused or convinced simply because he has agreed with them initially before leaving home. Because when they get to the police station, he never went there to report the death of his son.
He only went there to get the certificate for him to transport it.
No, not even certificate, a police report so that if they are going, they should not arrest them or they could not be arrested on the road.
Yeah, the police report, yeah.
He was not there to complain about the death. So these are bitter truth that we fail initially to tell ourselves.
There are a lot of conspiracies. There are a lot of conspiracies.
When your daughter called you, that so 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 thing has happened, Baba Mohbad shouldn't have gone to that place alone. You should have called a friend, pastor, or family friend or whatever, to go there with him.
Alone.
But because he knew what happened, and these are the reason why he could not even say it at coroner inquest that he saw blood. He could not say it at the coroner inquest that his son died on Monday.
Papariano, from the narrative you just sent out this morning, I think you should continue dragging this man. Continue dragging him. That Joseph Aloba. Continue dragging him. Continue, just continue to drag him. You should not leave him alone because there are a lot of things he knows that is not spilling out.
He knows a lot. He knows a lot. He knows a lot.
Knows a lot. There are a lot of things he knows that is not spilling out.
And he's shielding the facts. That is it. He's shielding the facts.
Now, wow.
VDM will not be allowed to go to that length.
They will never allow VDM.
They will never allow VDM.
They will not. They will not.
Anybody who mean well, who mean well. Ṣé tí n bá ní nǹkan tó ń ṣe tó wú mi ló ṣé mo ní jọ̀ǹ bá wọn bá látọjọ́ yìí?
Tí n bá ní nǹkan tó ń ṣe tó wú mi lórí, tí mo rí pé yes, nǹkan gidi ni wọ́n ṣe, I will be happy now. But mi ò lè sí ibẹ̀ yẹn.
Of course.
I can't be in those places. It doesn't go with my spirit.
Papa, I believe
I can't do it.
You see, Paparano, I believe if you and VDM join hands together, you can actually do something about this case. This has been 2 years.
This will work out fine.
Me, I don't even need it. Me, I don't have a foundation. I'm not an activist. Me, I can support with my advice.
Let me tell you something. There is a lot of people making money from this case. I guess that's why Baba Mohbad is the first person.
That's enough for me.
The man knows a lot of things. Let me put it at you like a layman thinking. If I'm the one this thing happens to, okay, the girl, the wife refused to do DNA. I will just gather like 10 or 15 children. These are the children that they claim that their Mohbad is their father. So anybody that wants to be, and I will get a lawyer. So anybody that said he wants to be my children or my grandchildren, oh, come and do DNA. Simple. But Baba Mohbad does
Politics. You can even say that, okay, you have done it, you have done DNA, and ensure that those people belong to your child.
See what they did to Abiola's children now. They gather over 72 people.
No, Abiola own, before he died, he said DNA should be done to all the children. That one, he said it.
But this one is based on the case that is on ground. So, you know, if that DNA should come out, there is something that is going to come out. Truly, if Mohbad is the true father of this, if not, then we'll look at Wunmi.
Golden Seal, you want to do to Golden Seal.
Wunmi is not ready to do any DNA.
Spike Golden Seal.
No, Baba is the only person that can force this thing. But Baba is making money from all these things. So
Even Baba don't want to do DNA.
T-Boy Kelly, T-Boy Kelly, let us, you see, making money is another thing. You know, but they only allow him to make those money in order to compensate what he has agreed to.
Thank you very
Or why he's not speaking up.
Nobody will have issue pẹ̀lú making money. Money come now.
Honestly.
We cannot. Do you think Obayano is seated here dragging Aloba because he's making money? No. The reason why I'm dragging him is because he's not doing anything to help justice.
Nothing.
At all.
Nothing.
It's not.
Baba Mohbad enjoy.
Look at everything he said he has done. Look everything he said he has done. It's manipulation. They didn't do it very well. Common autopsy. Ibo lẹ ti ṣe, ẹ sọ ibi tẹ́ ti ṣe fún wa, ká lọ check ẹ, ẹ lè rí sọ.
If they come out to tell you where they did the DNA, the toxicology, then they know you people will go there.
You will be surprised. This man is going to ask. Is going to ask him. If they call him to come and ask him, he will ask because he wants to make money. This man that every
Forget about money, wait, wait, please wait. Let's not make it money.
No, money, money. It's not money issue.
Money. Can you pay? If this man was doing the right thing, he will make more money. He will make more money. And I will
Yes. He will make a lot.
Yes.
I will never say, hey, oh, make
And that would have been the legit one.
That would be better because he's doing the right thing. Nobody will complain about nothing.
But for him not doing anything, and You know, he has all the chances.
He's not.
He has all the chances to correct things, to do the right thing, but he will not because his hands are not clean. Simple. That is my opinion.
Exactly. Exactly.
That's my personal opinion.
This man has been saying the truth from day one.
Nigerians are not
A lot of people might have supported him.
Kai.
And you know why Iyabo is abusing the man. You don't know the reason because it's not dancing to their tune.
Exactly.
Because Baba Mohbad did not agree with them.
And again, we too don't know what Iyabo knew about Baba Mohbad. Sure you understand? We don't know what Iyabo to know that is happening.
She might know a lot. She might.
Not might. Not she might.
It go hard To enter the matter, it go hard. It go hard.
He knows everything that happened to Mohbad. Iyabo Ojo knows everything that happened to Mohbad.
Yes, she knows. She knows. She knows.
Do not forget initially that we added that the woman that said she was the one cooking. It was an alleged, there was an alleged that it was even Iyabo that was cooking, that it was in that house, is in that house. That is one.
Don't start.
That is an alleged.
No,
Alleged you.
Eh, mi ò sí ńbẹ̀ o.
One.
No, that cannot be true.
That camera you go bring am. That camera wey capture am, you go bring am.
Secondly, the CCTV, the or what is it called?
That was removed in that house, allegedly o, that it was kept with Iyabo. Yes, allegedly o. You know, You can't rule all of these things out.
Alleged.
You can't rule all of these things out.
Allegedly, Allegedly, allegedly.
Allegedly o.
But nothing can be ruled out. A lot of things are coming out.
And you know why one would think that may happen? Simply because for her to have stood with her chest to defend everything, all angles, then she has the fact.
Ah, àwọn tí Ìyábọ̀ Òjó ti wá sókè, wọ́n ti wá fẹ́ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó nìyẹn.
Let them come. Ah, búra wá bí àjẹjà bí only talk.
Expander, Expander, you have been brainwashed by Yomi. I pity you.
But Papariano, what about
You have been brainwashed by How can you be saying such a
I'm not putting myself in any trouble.
He has an NGO.
thing?
I am not putting
Yomi has an NGO.
Ah, no, I'm really disappointed in you.
myself in any trouble. I am not being brainwashed by anyone. I'm speaking what I have upstairs because I have the capacity to listen and I have the capacity to reason on my own.
No, no, You are an man like Come on. No, Yomi you have been brainwashed by Yomi.
Papariano, if VDM refused to do it, what about Yomi, who has an
Ah, no,
Wait, listen, listen.
NGO?
This case is not about Yomi. If you have anything to say to what we are talking about, bring it on.
No. I'm so disappointed in you.
Leave individual.
You know, I know you one on one. We live in Manchester together. I know you.
So, and so what?
I really disappointed in you.
Why are you disappointed? Bring your issue up now.
No, for you to be saying that was Iyabo Ojo that was that in the kitchen on that day cooking.
Good afternoon, everyone.
Expander.
Yeah, were you not listening to me? And I said that you.
Papariano.
Listen to that now.
Papariano, what I'm even suggesting now, why can't we invite Yomi to come and take up this matter?
You add that to You add that too.
If VDM is not
I said alleged o. So if you have any other thing, say your own. Don't be disappointed in me. Tell us what you know.
Papariano,
We are only discussing.
Bye.
Can I join you guys?
Thank you, Babalado. Thank you.
Papariano, if VDM cannot take up this thing, why can't we tell Yomi to take it up? Yomi has an NGO.
VDM is under the pressure of these individuals, right? And also, it's an interesting case for VDM because you already have the group chat with him, which some informations are there. For example, the what he has against Mba right now, right? And some other informations there. He will be able to use it to press their neck. But with Yomi, and Yomi is not in the best position. For me, I will not, because one, Baba will not come to Yomi. Do you understand? No matter what.
Baba will not go to anyone.
No, Baba,
Baba can still go with VDM because of the fans.
there may be consideration. Baba fans, Baba fans can force him. They can force him to go to VDM, but they will not want
VDM can see, but VDM also needs somebody like you to advise him because sometimes that guy too used to do
Do you know what happened about Baba Mohbad matters? Eh? People oppress that man too much, too much. That make that man to convince that man don't know what to do anymore.
They convince him big time.
People oppress that man. People disgrace that man. People disgrace that man too much, too much, and it is not fair.
You see, I can agree with you. I can agree with you that
It is not fair. Do you know that the way people oppress that man, even that man now to even come out to say this is what happened is difficult.
Okay, can I say something?
Wọ́n ti pa gogo mọ́ bàbá yẹn lẹ́nu.
I can agree to you to some extent. Okay, wọ́n ti kó láyà jẹ, wọ́n ti pakuru mọ́, wọ́n ti ṣe all of those. But all of those things were possible torí pé láti ilẹ̀ bàbá náà ti sọ ìlọ́wọ́ ẹ̀. Láti ilẹ̀ bàbá ti sọ ìlọ́wọ́ ẹ̀. That is why it was possible for them to malign him, to do anything they want on him.
Because ìyàwó Mohbad, she doesn't have any right to say, "I cannot do DNA test." If you tó bá dá ẹ lójú, if you sure for am, make she come out and say, "Okay, Mohbad is the father of that child." Because how báwo ló ṣe drag masa etí tó fi kan Ẹlẹ́gùṣì ní táìgbà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀? There is a lot that happened back then.
Now, Esma, let me say this, ma. Let me say this. You see, Baba even said this on television station that tó bá ṣe DNA, màá sọ ẹni tó pa ọmọ mi, àlè ló pa Mohbad. Affirmative word. I'm coming o. Àlè ló pa Mohbad. That statement alone, that statement alone, if Baba had echoed that statement at the coroner inquest, wọ́n ní kí lẹ́rí tẹ̀sán pẹ̀lú ló pa bàbá, ló pa Mohbad. Tí bàbá bá dẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀ lẹ̀, tó bá dẹ̀ rí pé ó jọra wọn, wọ́n á ní coroner inquest yẹn ẹsẹ̀kẹsẹ̀ náà máa order DNA yẹn.
Arrest. Arrest.
It be done straight away if there's a motive. Wọ́n ṣé bàbá sọ ilé níbi tó yẹ kán ti sọ? Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ níbi tó yẹ kí bàbá ti sọ, bàbá ò sọ.
Poverty can make person do wrong things, wrong steps sometimes. Poverty is not good. Tó wáyé pé bàbá Mohbad jẹ́ a very rich man, this thing will not go this easy.
Poverty o.
It will not go this way.
Okay, madam, let me bring this scenario again.
Baba is not with the right people.
I'm coming. Let me bring this scenario again. Let me bring this scenario. Now, when Mohbad was buried, Wunmi threw some substance in the Mohbad's grave. So Mohbad senior sister did. That was Blessing. Blessing was in bed that Mohbad kú now. She wasn't there, but Wunmi was there. Ká sọ pé nǹkan tí Wunmi sọ sínú Mohbad, sínú grave yẹn, ó represent Wunmi tó protect her rẹ̀. Èyí tí Blessing wá sọ yẹn, ta nìyẹn represent? Ta nìyẹn protect? Ṣàdúrà ló ń protect ni? Ṣé Darosha ló ń protect ni? Ṣé ìyá àdúrà nìkan yẹn ń protect ni? Who? Àná àwọn family yìí ti mọ̀ láti lẹ̀, torí ẹ̀ wọ́n ti kọ́wọ́ wọn bọ́ṣọ lọ. It's not because they are poor or they are this or that. Àwọn ọmọ wọn mọ̀ ń pa kú ẹ̀gbọ́n wọn.
Expander, you know what? Immediately tí kinní ẹ ti ṣẹlẹ̀, immediately that thing happened, Blessing has called Baba and she has narrated everything. Because it might have been Adura was in that house.
Is either Àdúrà is involved or Darosha is involved.
So it
Kí ló mú ìyá Mohbad fọ aṣọ ẹ̀jẹ̀?
Adura narrated everything to
Because till now, Adura did not speak up till now. Adura ò tí ì sọ nǹkan kan.
Kí ló mú Àdúrà? Kí ló mú ìyá Àdúrà tó mú fọ aṣọ ẹ̀jẹ̀? Aṣọ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ tó fi pa.
Àwọn
Ó bí pé nǹkan kan ti wà involved tí wọ́n lè sọ.
Promise ẹ̀ pé kó dákẹ́, kó máa fún lówó, kó máa
Wọ́n máa fún lówó.
Ẹ sà, it's beyond money. It's not about money. Two things ló wà involved. No likely. Don't let me say ló wà involved.
Ọkọ ti threat life wọn.
Two things ló likely. One, ìsídà kádùrà lọ́wọ́ sí or kí Darosha lọ́wọ́ sí. Kọ́ má dẹ̀ fẹ́ kí ìkànnà yẹn náà kọ́ wá tún fẹ́ lùsì wọn.
Yeah, possible.
It was established then that it was Darosha that embalmed him.
So what are we talking about? Kí ló mú Blessing sọ nǹkan sínú pósí yẹn?
Monday.
Ó mì pé wọ́n ti Blessing wá ṣe yẹn, ó represent family yẹn ni. Ta ló represent ní family yẹn?
Pé kó má lè bá wọn jà, kó kó má jà. That's the meaning.
These are the truth. Ẹ̀sẹ̀ tá a bá tọ́ra wa nìkan ló.
Nǹkan pọ̀
That means bóyá wọ́n dáwọ́ jọ pa ni then.
Tẹ bá gbọ́ nǹkan tí mo bá tí Wùmí sọ nígbà tó lọ sí radio station, ó ní ìgbà yẹn wọ́n expect autopsy, wọ́n believe pé bàbá ò ní play along pẹ̀lú wọn, and she came out to warn baba, and that was the end of that autopsy. What did she say? She said she had them talking, blah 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 blah. Even the autopsy they were expecting, if they found poison in him, it was my own brother-in-law that cooked for him, that cooked his last meal.
That is Adura.
Which is Adura. So Wunmi came to warn them. Tẹ bá bá poison bẹ́ẹ̀ o, brother-in-law mi ló dáná fún tó jẹun.
So kí ló wá fún l'assurance pé poison wà nínú oúnjẹ yẹn? Kí ló that means to say wọ́n plan gbogbo ẹ̀ ní then.
What she was trying to say then was that ẹ bá lẹ fẹ́ mú mi wálẹ̀, àwa tá a máa wálẹ̀ pọ̀.
That is it. And reason tí bàbá àti ìyá ò lè sọ̀rọ̀ nìyẹn. Reason tí bàbá àti ìyá tí wọ́n fi lè sọ̀rọ̀ nìyẹn.
Yes, immediately she had her with a poison or something.
That it was Adura that cooked this. So ó fẹ́ mú everybody wálẹ̀ tóun nìkan kọ́ lòun máa lọ́lẹ̀. And just it.
Okay.
They know a lot.
Tí wọ́n bá sọ pé àwọn tó lọ wo Mohbad, wọn ò rí wound kankan lára ẹ̀, according to Guresi, tó ní kò sí wound lára ẹ̀ nígbà táwọn lọ wò ó. Ok, tí ò bá wá sí wound lára Mohbad, ká agree bẹ́ẹ̀, níbo ni ẹ̀jẹ̀ ti wá? Bled profusely, níbo ló ti wá? Ṣé ká wá sọ pé poison tí Wùnmí sọ yẹn ni wọ́n fi sóúnjẹ ó oúnjẹ?
Poison ò lè jẹ́ kẹ́jẹ̀ wá.
Wọ́n ló bì.
Ó ní ó ti from the video sent to Yomi, 3 second video, ó níbi tí Wùnmí ti ẹ̀gbọ́n òun tó fi ìpàkọ́ nọlẹ̀. So tó bá fi ìpàkọ́ nọlẹ̀, ó lè máa bleed láti imú, kí ẹ̀jẹ̀ yẹn máa rush láti mú jáde.
Ẹ sà, ṣe bí ẹ jẹ́ kí n tẹ̀ tún mọ́ analogy ilé wa, akàn guess náà ní àti ìmọ̀ kí ló ṣẹlẹ̀ gangan.
Yes.
Okay, now wọ́n ló bì. Wùnmí said nígbà tó gba abẹ́rẹ́ tán, they took him to the, ó lóun fẹ́ wee, ó dẹ̀ lóun fẹ́ vomit, wọ́n mú lọ sí toilet, ó bì, ó dẹ̀ tọ̀. Ìgbà tán jáde padà, ó lóun hot láti inú, òun hot láti inú. Káwá agree pé bóyá ọ̀rọ̀ poison tí Wùnmí sọ yẹn pé tó bá rí poison nínú autopsy yẹn o, brother yín lọ́hùn ló dáná fún o. Káwá assume, assumption ni o, pé ok, wọ́n wá poison ẹ̀ ni. Ṣe mọ̀ pé inú ẹ̀ máa máa gbóná wá náà nítorí máa máa mú wá láti inú tó máa bí ẹ̀jẹ̀, definitely ẹ̀jẹ̀ ló máa pọ̀. Ṣé ká sọ pé bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ yẹn ti wá ni?
Tó bá pọ̀ ẹ̀jẹ̀ Ẹ̀kan náà ló pọ̀ ẹ̀jẹ̀, but eléyìí ẹ̀jẹ̀ ọ ní profusely, ẹ̀jẹ̀ yẹn ń rush, ó ń wá.
Ṣé aládùúrà ló dáná?
Tó èyí tó bì ṣe bínú bathroom ló ti lọ bì.
Ẹ tó bá poison sà. Ẹ sà, ẹ tó bá poison, ẹ̀jẹ̀ tó máa pọ̀ máa pọ̀ gan, ó máa pọ̀. Ẹ̀jẹ̀ kékeré kọ́, ó máa continue, ó máa pọ̀ ẹ̀jẹ̀ ni.
They wicked that boy.
Ọ̀tọ̀ náà ní ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn náà, ọ̀tọ̀ náà ní Prime Boy fi kinní kan gbani, ó bá
Wọ́n ti yọ gbogbo yẹn kúrò, àti yọ gbogbo yẹn kúrò, ọlọ́pàá ti yọ yẹn kúrò, wọ́n ti establish yẹn. Kò kan Prime Boy, kò kan Sam Larry, kò kan Naira Marley. Wọ́n ti narrow ẹ̀ nísìnyìí, àti narrow ẹ̀ pé ọ̀rọ̀ Wùnmí tó ní tí kinní yẹn bá dé o, tán bá rí poison o, ẹni tó dáná fún rèé. Ṣé ká sọ pé ẹ̀jẹ̀ yẹn ló pọ̀ ni? Mi sọ pé ẹ̀jẹ̀ yẹn ló pọ̀ o. Ṣé ká sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bólúwa ti fẹ́ wá sọ lẹ́ẹ̀kan tó ní pé mo ní kinní kan, mo ní allege ni o.
Allegedly
Let us listen attentively.
But Wunmi ló ṣe ń jẹ, ó kàn fẹ́ yílé àdúrà.
No.
Because ó lóun lòun ṣe, ó lóun she was cooking nígbà tí
Both of them were cooking differently. They were, òun ṣe jollof rice, Àdúrà ṣe indomie.
In the same kitchen.
Ah, ọlẹ́ ojú kúkú, ojú kúkà wọn lè jẹ ojú mẹ́rin náà. So that was what they said. Òun ṣe jollof rice, Àdúrà ń ṣe indomie, and indomie dẹ̀ ni Mohbad pọ̀.
But àdúrà ní wọn òun gbọ́ ariwo, tó ariwo yẹn pọ̀ lòun ṣe sáré gòkè lọ. So bàbá wa ṣe indomie.
A ní gbogbo wọn parọ́. Ẹ sà, òun náà sọ pé òun ò dáná o, àbí kó ṣó lóun ò dáná? In fact, oúnjẹ tóun sè yẹn, indomie yẹn, Àdúrà lóun jẹ́ nú ẹ̀. Àdúrà lóun jẹ́ nú ẹ̀. Wọ́n wá níta ló serve oúnjẹ fún ẹ̀gbọ́n ẹ̀. Ó ní ìyàwó ẹ̀ ló serve ẹ̀, òun lòun sè, ìyàwó ẹ̀ ló serve ẹ̀.
Ṣebí èyí tí Mohbad jẹ kù, àdúrà ló jẹ́.
No, Àdúrà jẹ tiẹ̀ lọ́tọ̀. Mohbad, èyí tí Mohbad jẹ kù, wọ́n lọ dànù nígbà tó bì, wọ́n lọ dànù. Wọ́n ìtọ́ dànù tó bá fi nǹkan sóúnjẹ yẹn. Àwọn ò bẹ́ẹ̀ ni wọ́n lọ dànù. Ètò Àdúrà, èyí tí Mohbad jẹ kù, wọ́n dànù, wọ́n flush ẹ̀. Àdúrà jẹ títí ẹ̀ tán.
They thoroughly wicked that boy. They thoroughly wicked him.
So what are we talking about? Tí ọwọ́ àwọn family yẹn ò bá síbẹ̀, àti Nàdúrà àti Darosha, àwọn parent wọn, wọn ò ní máa protect wọn. Kì í ṣe torí owó.
Àwọn gangan náà da case irú fúnra wọn. Àwọn
Nǹkan tí wọn ò ṣe jẹ́ kí anything jáde nìyẹn.
Kan sọ bí tó ti lọ ṣe autopsy tiwọn àbí toxicology àbí kan sọ jáde. Ṣe bá ọmọ bíi tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe tiwọn, apariwo ń gbà yẹn. Gọ́ọ̀mẹ̀ntì sọ bí tó ti ṣe. Ibo lẹ́yìn ti ṣe ti yín? We in which hospital?
Was it done? Wọn ò lè sọ. Wọ́n ti mọ̀ pé àwọn ayé wọn á débẹ̀, wọ́n á lọ béèrè, wọ́n á lọ ṣèwádìí.
So my friend that came up the other time, Mr. Boluwatife, I know you too and I know you well and I know you support Wunmi and their likes. Kò sí nǹkan tó kàn mí. But let us say the truth. Only it could be anybody tomorrow.
Yes.
I've just said my own and I've just brought out some points. If you have anything contrary and discussing me in Aja, bring it up. You don't have to be disappointed in me. Say your part and let us reason together. Simple as that.
God will judge all of them. We don't see justice. God is the heavy justice.
We must see justice.
Yes,
We must see.
No, we are very close to that. It will happen.
We must see it.
By God's grace, it will happen. The justice
God will judge all of them. If all of them personally do that guy wrong, they will not scot free by the special grace of God.
And these are people the boy has helped. These are people he has helped.
Yes, I didn't know him from nowhere, but God will judge all of them for killing that guy.
Amen.
God will judge them all. They will not go scot free in this life. They will never go scot free. If at all they wicked that guy because of his money, they wanted to hand all what he worked for. God will surely judge all of them one by one after the one after the other.
Actually, in that group chat, they're already discussing about his assets now, the royalties in the same group he created.
Sherry, one thing that I love
Because that Wunmi, she's a very toxic woman. She's a very toxic woman.
From what we are do.
That lady.
Yeah.
Ọmọ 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 kátikàti.
You see, What I love from what the Very Dark Man has done is this. Now that ọlọ́pàá ti sọ pé what is it called? Prime Boy, Sam Larry, Naira Marley are not part of why Mohbad was kpied. Now, VDM has affirmed it again láti gbé wa kúrò ní wrong direction. Pé no, àwọn people yìí, ẹ focus sí inú ilé yẹn, inú ilé tọmọ yẹn ti kú. Where the guy died.
Nǹkan tí Very Dark Man náà sọ nìyẹn, àwọn tó wà pẹ̀lú ẹ̀pà àtàwọn mẹ́ta tó wà ní box yẹn.
Exactly what he has
I don't drive too long. When I drive like 4 hours, I park my car, relax, sleep. That's fine. Yeah, so
I can't smoke cigarettes here yet.
No, it's not allowed.
Ola, can you mute, please?
Otherwise, I'll be in trouble. If they control,
Ola, can you mute, please?
Really, they do control.
Yeah.
Ola, thank you.
Because nǹkan tí the Very Dark Man sọ nìyẹn pé there was maybe two guys or three guys in the box or whatever in the car tí wọ́n sọ pé Mohbad ti kú. Àwọn dà, àwọn people yẹn dà?
Àwọn yẹn náà, up till today, even Mohbad, àdúrà wà nù wọn o, ó wà nù mọ́tò yẹn bẹ́ẹ̀ o, àdúrà wà bẹ́ẹ̀ o. Àwọn guy bọ̀bọ̀ kejì tó káwọlé Mohbad láyà yẹn, up till today, bọ̀bọ̀ yẹn kò dé coroner inquest or anything o, kò dẹ̀ gbé òkú dání, wọn ò dẹ̀ gbé báwo ní tiẹ̀ ṣe jẹ́.
Yes. They supposed to order arrest. They supposed to order arrest for the
Terry, another thing tí gbogbo wa ò tètè fura sí. Let us, the second day that Mohbad was buried, there was this guy that came out, tó ní à òun rí Mohbad tó wá hospital, that he took picture with him, blah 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 blah. If we go by the story that that guy tell or the story he told us, a rí pé there's only thing that changes there: hospital and the house. Probably the hospital did not agree with them for them to use their hospital because Baba Yeni, let's go back, go by what he said. Ah, nígbà tó ń gbé dé láàárọ̀, òun rí, though he was whipped, he was supported by two guys. Òun dẹ̀ ní, "Ah, Mohbad, I'm your fan." Òun rí pé ó ti weak though, and he took picture with him and they took Mohbad in. 20, 15 minutes after, the nurse were running helter skelter and he asked one of the nurse what happened, and that guy said, "Ah, Mohbad tán gbé wọlé ń sìn ni, he was given an injection and he reacted." Ìjọ kejì tí wọ́n sin Mohbad, Mohbad ti sọ̀rọ̀ yìí o.
Irọ́ ni gbogbo wọn yẹn ara.
Mo bọ̀ sà, ó ní nǹkan ni mo níbi tí mò ń lọ, mo fẹ́ ibi tí mò ń lọ, mo fẹ́ kẹ́ connect ẹ̀ mọ́ Nǹkan tí VDM kà jáde tó pé tí wọ́n ti sọ pé orí nọ́ọ̀sì ní kinní yẹn ń lọ even before coroner inquest at all at all.
Ló ń lọ.
Ìjọ kejì tí Mohbad ti kú ni wọ́n ti ń ka script yẹn ni bàbá yẹn ti sọ ọ́ mẹ́ẹ̀ pé à wọ́n ní wọ́n fún wọn inject ẹ̀, ó wá gbòdì lára ẹ̀, and that was what happened. And he was saying, "Ah, that was negligent of the hospital. They should have do something to save that boy, blah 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 blah." And I think nígbà tó hospital gbọ́ gbogbo kìíní yẹn, they gave them a serious warning: ẹ má ever lọ hospital wa. And that was when the narrative changed, the narration changed to nọ́ọ̀sì wá sílé, ó wá fún Mohbad lábẹ́rẹ́. And Adura also confirmed 15 to 20 minutes tí nọ́ọ̀sì ti wà lókè lòún ṣe ìgbàdúró, lòún ṣe wá sókè. Same with the other guy. So the only thing to change nínú story tí bọ́bọ́ yẹn kọ́kọ́ sọ ni pé hospital ló ti ṣẹlẹ̀. Nígbà kan rí pé yẹn ò ní work, wọ́n wá ní ilé ló ti ṣẹlẹ̀, and they stick to that story.
Irọ́ náà ni gbogbo nǹkan tó ń ṣe yẹn, irọ́ ni. Wọn ò jẹ́wọ́.
Oníọ̀dẹ̀ la gbọ́ nu kíní tọ́ka jáde yẹn, ó mì pé wọ́n ti ní plan tí wọ́n stick to.
They plan the whole game.
Tí wọ́n dẹ̀ ká nìyẹn. Ibi tí gbogbo wọn dẹ̀ ti tó pé tí wọ́n bá ń sọ nǹkankan kò sí ní ọmọ máa fall.
Expander.
Torí ẹ̀ la ṣe mistake wọn.
Mohbad Mohbad kú níjọ́ Monday, nọ́ọ̀sì wa níjọ́ Tuesday. Ta ló fún lábẹ́rẹ́?
Darosha ní báwọn ṣe délé lòun ti lọ. Fọláṣadé ẹ̀gbọ́n Darosha ní Darosha gba hòtẹ́ẹ̀lì sítòsí ibẹ̀ yẹn, ibẹ̀ lòun lọ dúró sí.
Wunmi now came out to say.
Wunmi now came out nígbà tó bá Yomi sọ̀rọ̀ pé it was Darosha and blah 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 that went to go and get something.
Darosha wà lára àwọn tó jáde láago 3:30.
Ṣe ni pé kò sí ní wọ́n máa tú àṣírí ra wọn one way or the other.
Ẹ ọ ń bọ̀ ń bẹ̀ ni, ọ ń bọ̀ ń bẹ̀, ọ ń bọ̀ ń bí òótọ́.
So gbogbo nǹkan yẹn ṣì ń sọ fún wa pé Darosha ò sòótọ́, Wunmi ò sòótọ́, Àdúrà ò sòótọ́.
Yes.
Báwo ni wọ́n ṣe ń sọ pé káwọn Spending káwọn yẹn sòótọ́? What do you want from those guys?
What they don't know. And they were not in the house.
Even if they were, Spending was in the house, even kí wọ́n wà in the house, these three people that mean most in Mohbad's life, tí wọ́n dákẹ́ tí wọ́n sọ̀rọ̀.
Wunmi, Darosha.
Wunmi, Darosha, they were not talking.
Three of them.
And you expect others to talk.
Tó bá get àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó máa jáde. Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣe Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ yẹn gangan, tó bá máwọn mẹ́ta yẹn lásán káì.
And you expect others to talk. Ah, what are we talking about now?
Òótọ́.
Àwọn ọlọ́pàá gan ìjẹkújẹ gan ìjọ wọn sòótọ́ ọ̀rọ̀.
Àwọn ọlọ́pàá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àṣẹ ń wá láti ibì kan ni. Àṣẹ ń wá láti ibì kan ni.
God will judge them all.
No, a judge in this world will first judge them and sentence them. Kó tó kan judge.
Yes. We pray so. We pray so. Wallahi. We pray so.
They will pay for it. They will pay for their crime.
Pray so.
Definitely they will. So
All I know is that if VDM can come into this case really, I get justice fún bọ̀bọ̀ yìí with all the narratives tí Papariano kà láàárọ̀ yìí.
They just
Ẹ sà, Mr. Adesina, ṣẹ́rí VDM, ó tún wá lè padà change mind ẹ o. Láti bẹ̀rẹ̀ ní VDM ti sọ nǹkan tó fẹ́ wá ṣe. Àánú tún àfàmù ẹ̀ níjẹta or thereabout nísìnyí. When he first came, he said ọlọ́pàá ti mú nurse àti Spending, that whatever tóun bá gbé síta, ẹni tó bá ní nǹkan fi ṣe, ẹ lọ fi ṣe. Kò lóun fẹ́ prosecute anybody. Níjẹta tó sọ̀rọ̀ náà, ó ní àwọn tóun fẹ́ vindicate, tóun dẹ̀ fẹ́ gbé wa wá síta sí right direction, which he did. Òun ti ṣe. Tó bá wá lè change mind ẹ̀ lé ní abọ́là pé òkè nísìnyí o, òun fẹ́ prosecute, kí ló lè mú tó fi prosecute? Anything tó bá ní lọ́wọ́ àbí nǹkan tí wọ́n bá sọ, kó lọ tender ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá as an exhibit. Ó dẹ̀ ní foundation bó ṣe lè kọ́ mi nìyẹn. And that is when he will have a case, and that is when we can move ahead. But if not, ó táṣìírí wọn, ó táṣìírí náà nìyẹn. Anybody ò bá take care up, we are on the same level. Ibi táwa náà la tún ṣe padà sí.
Then who do you think can take it up? Who?
Tẹ̀lé ẹ̀sà, anybody ò kàn lè take case yẹn up for now. Àfàwọn tí wọ́n ti wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yomi and VDM. Àwọn tó lè take it up nìyẹn. Both of them are in this case.
I'm not happy. Why VDM is not on his life?
The VDM is doing something else ní bọ̀bọ̀ ẹlẹ́ja tí wọ́n pa yẹn is there to pay solidarity and do candle night for the guy. So it's on assignment at the moment. So those are the two people tí wọ́n wà nínú case yẹn, except tí anybody in that house tó jẹ́ eyewitness tó bá dìde pé tẹ bá máa pa mí ní kẹ́ pa mí, ọlọ́pàá, this is what happened and I will stand as a witness, and that will be another lead.
Then who out of them now is ready to do that?
Nobody.
I think Yomi is not backing down.
No, I mean those people in the house.
Well, they are not, well, we should not write them off at the moment.
Do you know what give Wunmi guts fún gbogbo tó ṣe nígbà tí Mohbad kú yẹn?
Either of them dey come up.
Torí pé ìyá Mohbad wà lẹ́yìn ẹ̀ ní ìyá Mohbad ló ba gbogbo kíní jẹ́ láti bẹ̀. That woman, ah. Àtẹnujẹ Àtẹnujẹ obìnrin yẹn, àtẹnujẹ obìnrin yẹn.
Ma'am. Àtẹnujẹ kọ́, mọ́mì, asọ́ nísìnyí kì í ṣe àtẹnujẹ. Ìyá yẹn ṣe rí abiyamọ n tó kọ sẹ́nìkan ọ̀tọ̀ níbi tó kọ sẹ́lòmíì bọ̀ nǹkan tí ò dá ò dá ọkọ̀ méjì.
He was trying to protect Adura. You don't want Adura to go down.
Ó ń protect Àdúrà àti Darosha ni, kò fẹ́ kí wọ́n tún pa àwọn yẹn náà. N tó fi tẹ̀lé Wùnmí nìyẹn. Àwọn tó ń protect nìyẹn. It's not about àtẹnujẹ. Àwọn tó ń protect nìyẹn. Àwọn méjèèjì yẹn ló ń protect.
Ó complicated gan wàhálà ẹ̀.
That is it.
Pọ́sù ńlá.
Àwọn méjèèjì yẹn, ìyá yẹn ń protect.
Ó complicated.
Lágbára o.
But no how, no how, òótọ́ ọ̀rọ̀ ajáde tó bá yá.
Ah, ó complicated.
Ọ̀, ìwọ̀nba díẹ̀ ló kù, ó tó máa jáde.
Ó complicated. Gosh. God help us.
Amen.
You are protecting them simply because they may or they might have hand in Mohbad's death. Why tí wọ́n purọ́ pàwọn ò sí mbẹ̀? Why tí wọ́n jáde wá sọ̀rọ̀?
Wọ́n lọ́wọ́ ń bẹ̀ náà ni.
Kí ló fẹ́ sì wá sọ nǹkan sínú sàárè ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀?
Wọ́n lọ́wọ́ bẹ̀, gbogbo wọn lọ́wọ́ ń bẹ̀.
Ta ló ń protect? No, ẹnìkan ló ń béèrè pé protecting them from who? From what? Pé wọ́n protect Àdúrà àti Darosha from what? Ṣé ẹni mọ̀
They might have hand in it. They might have in it.
Because their hands are not clean in Mohbad's death. That's why the mother is protecting them again. Pé Mohbad is gone. He doesn't want them to go down again.
Right.
Wọ́n fún ara wọn pa ògo ìdílé wọn.
Because these people were present.
Wallahi.
They were there when Mohbad was dying.
And they know exactly what happened to that guy.
They know everything.
Yes, they know exactly what happened to that guy. Even though if it is Wunmi, they don't want the whole thing will come and join them as well. God will judge them, or God will judge them. They will never have rest until they speak the truth. They will never have rest.
Ṣebí nígbà tí Yomi ṣe conference tí wọ́n sọ̀rọ̀ 3 seconds, fúnra Àdúrà ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn pé 10 minutes ní fídíò yẹn.
Welcome.
Àdúrà wà ńbẹ̀, bọ́dà Àdúrà, Mohbad wà ńbẹ̀, Wùmí wà ńbẹ̀ àti third person, and he refused to mention that name of that third person, not until tí case yẹn dé Zone 2 lọ́dọ̀ ọlọ́pàá. Ibẹ̀ ló ti dárúkọ pé Zomo. And when Yomi came, Yomi never mentioned the third name. Yomi was just giving description pé wọ́n lẹ́nu yẹn ọ̀rẹ́ Mohbad ni, ẹni yẹn ex army ni, ẹni yẹn rí báyìí, ẹni yẹn rí báyìí. So it was Wunmi herself that came out to say that third person was Zomo. And Baba rushed out.
Àwọn ọmọ yẹn kọ́ o, ọmọ ọlọ́mọ, ọmọ tí ò mọ ibi tó ń gbé. Mohbad, kí ló ń pè é, Prime Boy tó gba ọmọ yín sílé, tọ́jọ́ jẹ tọ́jọ́ mu, ẹ̀ jáde wá sọ, ẹ̀ jáde wá fight for Prime Boy pé irọ́, ọmọ yẹn kọ́ o, kò lè bá já o. Even tẹ̀túngbà tí Prime Boy wà ní detention, ẹ lọ visit ẹ̀, ó sọ everything tó ṣẹlẹ̀ fún yín, ẹ̀ jáde wá jà fọmọ yẹn. But Zomo tẹ́nì kankan wa ò gbọ́ orúkọ ẹ̀ rárá láti ilẹ̀, you came out to defend him, and it was Adura that mentioned that guy's name at Zone 2 lọ́dọ̀
But why Baba defended the guy too?
We don't know. Ó lọ́mọ ọ̀rẹ́ òun.
No, God. That man, that man too, sir.
So if there's nothing,
Àwọn family yẹn.
If there's nothing Baba, Mama are trying to protect.
They are corrupt. They are corrupt. They are corrupt.
So what are we talking about?
Family rádaràda. Àwọn family jẹ
They are corrupt. They are big time corrupt.
Kò kì í ṣe poverty ló mú wọn. It's not about poverty, it's not about money. Wọn ò fẹ́ káwọn ọmọ wọn yòókù àtàbúrò wọn, wọn ò fẹ́ kí wọ́n go down ni because ọmọ wọn lọ́wọ́ nu iṣẹ́ yẹn.
Yes. And why did they do such? Why they don't want to inherit? Tí wọ́n fẹ́ jogún ọmọ yẹn ni.
Àwọn nìkan ló lè explain yẹn, àmọ́ yẹn.
God. Kai. These people, they lack they.
Wọ́n ní inú ni bí ni òkan tàìmọ̀ wá wù.
Inú ni bí ni ọmọ yẹn náà sì sọ̀rọ̀, ó náà kọrin, ó ní gbogbo àwọn tó ń bínú òun tó máa lé òun kọ́ lọ́mọdé wọn bá òun. Ó ti wọ́n ọmọ yẹn kan ti mọ̀ báwọn ẹ̀wọ̀n àwọn tó ń tẹ̀lé òun bínú òun. Ó ti mọ̀. Ah, God.
So gbogbo wọn jọ mọ̀ ni, gbogbo wọn jọ mọ̀ ń pa ẹ̀ ní, torí ẹ̀ ni wọn ṣe lè sọ̀rọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé nígbà tó ń sọ̀rọ̀ CCTV, kì í ṣe camp Wùnmí ló wá block CCTV o, camp bàbá.
Eh,
And I will tell you how.
Come over.
I will tell you how. Fúnra Mr. Muyiwa, the power of Anthony man, fúnra rẹ̀ ló jáde tó wá sọ pé ẹ he was talking to Yomi that òun sorry wípé address tí wọ́n fún òun, wọ́n fi bí Ìsọlá Lawal lòún mú fún pẹ́ni yẹn ló convince òun, ẹni yẹn ni wọ́n mú kinní yẹn fún ni Mr. Muyiwa wá gbé àṣírí yẹn lé lọ́wọ́. Ìyẹn sọ fún Bukky Jesse, Bukky Jesse ló ń post ilé man yẹn tẹ́rù fi ba man yẹn tí man yẹn ò fi mú nǹkan kan lẹ́bi ní mọ́. Even with the court order, empty kinní ló gbélé wọn lọ́wọ́ because wọ́n ti threaten life ẹ̀.
Hi.
And there was a meeting, there was a phone conversation tí bossman Fibi Isola yìí, I think about four of them or five, with Yomi. Gbogbo wọn ń béèrè details máa yẹn, wọ́n ń béèrè lé níbo nílé neighbor Mohbad yẹn wà gangan. Yomi played it on air, gbogbo alájọgbọ́. And Yomi was asking Mr. Muyiwa, ó mì páwọn ará bí wọn ò mọ nǹkan tó ń gbé fún yín, ṣé kóun sọ? Ṣé ibi táwọn ti ń sọ̀rọ̀ yìí ṣó wà safe? Ṣé kóun sọ? Mr. Muyiwa kept quiet. Ó mì pé kò safe nìyẹn pé kó má sọ. And Yomi never said anything. This same person tọ́jọ́ wà ń bẹ̀ yẹn ni Mr. Muyiwa wà lọ gbé kinní yẹn, ni wọ́n wá lọ gbélé lọ́wọ́, ni wọ́n wá fọ́ gbogbo kinní yẹn, wọ́n bàjẹ́. The other lady tó tún fẹ́ help wọn, wọ́n hack address ẹ̀, wọ́n gbé jáde. So gbogbo àwọn people yẹn sá.
Hey.
Fọwọ́ fàtó ni bàbá tó ṣe gbogbo kinní yẹn náà. Ó wá lóun ò mọ̀ ẹ̀wọ̀n rò pé Fibi Ìsọlá yẹn ó support àwọn ni, òun ló sọ pé kinní kan kinní kan. Even say Bukky Jesse lẹ́nujọ́ mẹ́ta yìí, ó sì sọ̀rọ̀ Fibi Ìsọlá yẹn pé ó kàn fi style sọ̀rọ̀ yẹn ni, mi mọ̀ bóyá tẹ́ everybody bá listen sí nígbà tó wọn àti Ishaq tọjọ́ ń sọ̀rọ̀, tó ní sẹ́wọ̀n pé Fibi Ìsọlá yẹn wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kò fẹ́ sọ pé nǹkan tí Yomi sọ, ó ló dàbí Yomi ló ti kọ́kọ́ cast wọn. He made that statement. Ó ló dàbí Yomi ló ti kọ́kọ́ cast wọn. Ó ní bọ̀ ó wá sọ fóun other side gbogbo nǹkan tí Yomi sọ fún wọn, ó wá ó tàn ẹ̀ tó fi ní èní kọ́ lọ́jọ́ ọ̀rọ̀ lady yẹn. Another
Yes, I heard about that story. I heard about the story.
Yeah, another Bàbá Mohbad láwọn láti tọ́tọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn ò rí àdúrà sójú, àwọn ò rí bá sọ̀rọ̀, wọ́n ń gbé sá fún wọn. Fibi Isola, this same Fibi Isola that we're talking about, she's the same person tó gba àdúrà àti ìyá Mohbad àti King White tó gbà wọ́n sílé. Ẹ̀ẹ́dẹ̀rẹ́dúrà bá sọ̀rọ̀. Your power of Anthony Muiwa àti Fibi Isola, they were communicating. And Bukky Jesse even confirmed it the other time tó sọ̀rọ̀ tó ní ṣebí ó wà nílé pẹ̀lú wọn, ó dẹ̀ ń ṣe fídíò báyìí, àwọn yẹn ò mọ̀ pé ó rí pé ó fi àwọn wọn pé ó dẹ̀ ń wò wọ́n nínú ilé ẹ̀. So this person was relating with Bukky, relating with Muiwa, Power of Anthony, Baba Mohbad. And Baba is telling us pé òun ò rí wọn bá sọ̀rọ̀. Who is fooling who? Let me stop there.
That Baba
Ṣe da gbogbo ẹ̀rú jàre Nàìjíríà, Yorùbá, àwọn Yorùbá ẹ̀ wo ìṣòro.
God will judge them all. They will never scot free. They will never scot free. God will judge them all. They will never scot free for wickeding that boy. They just finalize the boy life. Simple, which is not proper. And God will judge them. I believe that. Even though no man will judge them, God will surely judge them. God will judge them all. God will judge them. We don't have any power to judge them, but God is seeing everything.
Wọ́n kàn da everything, wọ́n kàn da ojú gbogbo ẹ̀ wọ́n.
That boy has never hurt anybody. He suffered to be there. That boy suffered to be there.
Ògo ìdílé yín ẹ̀rẹ̀ pa.
Wọ́n dẹ̀ pa á fúnra wọn. Ah ah. What kind of people is that? Ha. Ọlọ́run jù wọ́n lọ ṣá. Ọlọ́run jù wọ́n lọ.
Ọjọ́ kẹta tí bọ̀bọ́ yẹn máa kú ni mò ń forin ẹ̀ kọrin níbi iṣẹ́. Èmi ọmọ ghetto, mo ti dájú lọ mọ́tò ni mò ń júrí lọ, ni mò ń jọrun lọ, tí mò ń kọrin níbi iṣẹ́. Ojú ọjọ́ kẹta ni mo gbọ́ pé rẹ́rẹ́ ti run. Ah, mo ní ah, ọmọ tí mo bá ṣe ń fi orin ẹ̀kọ́ èmi ọmọ ghetto, èmi ọmọ ghetto mà rí ní ìjẹta.
Wọ́n yanjú ẹ̀ ní. N ò dẹ̀ ní lọ free. Ọlọ́run á dá ogun wọn lẹ́jọ́ wọn one after the other. Ọlọ́run á dá wọn lẹ́jọ́.
Ó kú.
Ọlọ́run á dá wọn lẹ́jọ́.
Right up, they have taken him away, they have killed him, they have kinikan. He wanted to give us two passport for us, he wanted to travel, he wanted to ṣe kinikan, he wanted to kí ló kàn yàn pẹ̀lú gbogbo story yẹn? Ó dẹ̀ da story kalẹ̀ ẹ̀ẹ́.
Wicked people everywhere. Wicked people everywhere. Wicked people. Very wicked people. Wọ́n bínú, wọ́n bínú, wọ́n bínú ọmọ ọlọ́mọ. Very wicked people. Very, very wicked people. Ètò ìyàwó nínú wọn ló pọ̀ jù. Very wicked people.
Wọ́n ṣe pé according to Mohbad fara ẹ̀ gan already inform àwọn ẹbí ẹ̀ pé ó máa ń fi nǹkan sínú oúnjẹ fún òun, òun á sùn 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 sùn, wàá rìn lọ, wàá lọ gba ẹ̀pọ̀ sára, wàá rìn lọ. Bàbá yẹn ti mọ a lot nípa lady yẹn láì. Ó ti mọ a lot kíní yẹn pẹ̀lú kan tó ń fa wàhálà nínú ilé. Ó pẹ̀lú kan tó ń fa ìjà wọn every time. Bàbá yẹn sọ̀rọ̀ sọ fún family ẹ̀ pé ọmọ yẹn, ọmọbìnrin, ó máa ń fi nǹkan sínú oúnjẹ fóun. Àwa
Ṣé dandan wá ni? Tí àti bàbá náà tí wọn ò lè pawọ́pọ̀ kan léyàwó òṣì lọ. Ṣé dandan ni? Is it by force?
Wàá lọ jẹ pọ̀, wàá lọ
Last last náà sí. Last last náà sí. Kò sóun ló lọ́mọ yẹn. Ẹ kò sóun ló lọ́mọ. Ṣé báyìí dandan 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 nífẹ̀ẹ́ ni? Ẹ gbọ́ ọ̀rọ̀ máa ń sọ ẹ kí ni problem
ní ìwé ẹ̀ ọmọ ẹni tó ń rí oyún rẹ̀ fún nìkan, ó lè má jẹ́ nìkan ló bá sùn, ó lè má jẹ́ nìkan, ó lè má jẹ́ èèyàn méjì ló bá sùn pẹ̀lú bóyá olóyún yẹn.
Yes, now.
Ó fara ẹ̀, ó lè má bàa tó lóyún fún tó bá lọ wá díẹ̀ lọ wá díẹ̀ bọ̀.
Ọmọkọ́mọ, ọmọ òṣì, ọmọkọ́mọ. Dandan dandan ni a fi ń fẹ́ yàn ni? Is it by force? Ẹ wọ́n kàn ṣekú pa ọmọ ọlọ́mọ, ọmọ tó wáyé tó wá gbìyànjú ayé rẹ̀, tọ́lọ́ sì ní kó succeed. Ẹ
Ẹni tó pa kọ́ má kú mọ́ kọ́ ń jẹrà sọ.
Ọmọ kú mọ́ ọ. Wọn ò jẹ́ ẹ̀rí, wọn lè escape ilé tán wà ń bẹ̀, wọn lè escape. Ọlọ́run adájọ́ wọn bí mo bá bọ́ pé adájọ́ ayé kankan ò bá dájọ́ wọn, ọba ọ̀run adájọ́ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Agbára Ọlọ́run, Ọlọ́run wọlá pé Kùránì ò sùn, Kùránì ò wo.
Ọlọ́run á dájọ́ gbogbo wọn. Wàláì. Ọlọ́run á dájọ́ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, one after the other. They just wicked the boy. Wàláì. We will believe in God. Ọlọ́run nìkan ló lágbára. Agbára tí wọ́n yẹn ò ní mí nì.
They bully him till he die. They bully him till he die. Na the bully na kill am for inside house.
Ṣé bully ló ní kókó máa pọ̀ ẹ̀jẹ̀?
Kill am for inside house. Fine, we don agree say dem bully am here. Na the bully na kill am. Wetin kill am?
Àwọn wèrè people.
Wọ́n dẹ̀ pariwo mọ́, wọ́n dẹ̀ tẹnu mọ́ bully, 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 bully. Ẹ wá ń divert ọkàn àwọn èèyàn lọ sórí bully, ẹ̀ ń divert, ẹ̀ ń kọ́ àwọn, ẹ̀ ń divert, ẹ̀ wá pa ẹ̀ kú ní group chat.
Ó tiẹ̀ tó Prime Boy tó fẹ́ ṣe léṣe, Prime Boy ọmọ ọlọ́mọ tó fẹ́ dà láàmú. Ọmọ ọlọ́mọ tí ò mọ kankan tó fẹ́ dà láàmú.
Wọ́n fẹ́ jẹ Lórí.
Fẹ́ ránṣẹ́. Ẹ wọ́n fẹ́ ránṣẹ́ dé tòrútòrú. Ọmọ ọlọ́mọ.
Ẹ Mama Rio àti fẹ́ ẹ káàsán.
Ẹ ká sọ ọ́.
Ẹ rí nǹkan tá à ń sọ nìyẹn. I will always say this. Ẹ ṣáàbà mi kíyàwó jáde kó wá sọ nǹkan tó ṣe bọ̀bọ̀ ìfẹ́.
Wàláì.
Káàbúrò jáde, àbúrò ẹ̀jẹ̀ kan náà kó jáde kó wá sọ tó tọrọ. Cousin kó wá jáde kó wá sọ̀rọ̀. Gbogbo àwọn kan parọ́ àwọn ilé lọ́jọ́ yẹn. Ìyàwó dẹ̀ ti fi ọ̀rọ̀ yẹn lélẹ̀ pò náà wà ní ó jáde lóru ọjọ́ yẹn. Wọ́n jọ jáde ni. So they should come and tell us what happened. Gbogbo perambulation tó kàn perambulate káàkiri tó lọ ń gbé kíní Ṣé bully ló ṣẹlẹ̀ lóru ọjọ́ Monday mọ́?
Very wicked people. Very, very wicked.
Àbí o.
Tó kí ni gbogbo nǹkan tẹ rádaràda téèyàn kó?
Ẹ wá cook story, ẹ cook story, ẹ story.
Bínú rẹ ni. Bínú ọmọ yẹn ni. Wàláì.
Ẹ tún wọ̀rọ̀ ni.
Wọ́n ti rógùn rẹ̀, wọ́n ti rí ibi tó ń lọ.
Wọ́n nítorí bàbá Bàbá tí ò sí inú ilé lọ́jọ́
Wọ́n sì sẹ́yìn ẹ̀ kúrò ńbẹ̀. Wọ́n ló sì ní jọlá yẹn pé kí wọ́n fi lọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Bàbá tí ò sí around lọ́jọ́ tó wà nílé. Kí ni ìyá àdúrà ń sọ pé kádùrà máa sọ̀rọ̀ fún? Kí ló ṣẹlẹ̀ gangan tí ìyá máa sọ fún mi pé má sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀?
Kó má bàa pa Kó má bàa pa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Yóò kọ ń lọ ń kọrin, ọmọ àlè, ọmọ àlè lọ ń kọrin.
Ah, ẹ mọ̀ bóyá ẹ mọ̀ bóyá fara ẹ̀ náà lára ẹ̀gbọ́n ẹ̀. Kí ni àgílà àlè, kí ni ò lè ṣẹlẹ̀, brother? Kí ni ò lè ṣẹlẹ̀? Kò sí kan tí ò lè ṣẹlẹ̀. Bóyá òun fara ẹ̀gbọ́n lára ẹ̀gbọ́n ẹ̀, bóyá òun lára ẹ̀gbọ́n ẹ̀ gan pàápàá.
Ó fẹ́ dìde máa kọrin. Ọmọ kọ́mọ.
Ìjà lára
Ṣé bí nǹkan tó wà ń bẹ̀, ọ̀rọ̀ tẹ̀ sọ́ọ̀sìn real, ọ̀rọ̀ tẹ̀ sọ́ọ̀sìn. Ìlara Why would your elder brother died and you could not fight for him, stand for him, kí gbogbo Nàìjíríà dúró lẹ́yìn ẹ̀ pé àbúrò lélẹ̀, pé no matter what wọ́n yẹn.
Yes. Ìlara ni. Wàláì. And he said to say the truth.
Legacy orí burúkú wo ló fẹ́ continue? Ẹ tẹ́ ti gbogbo ògo ìdílé yín generations to generation tẹ́ ti parẹ́.
Wàláì.
Ẹ
Once in a lifetime nírú ògo báyẹn máa ń wà ní family kan.
Nọ́ọ̀sì ni ò bá ti bọ́ báyìí, ó bọ́ ni o.
Nǹkan tó jẹ́ pé ògo yẹn tó yẹ kẹ́ lọ́jọ́ ó máa ràn yín.
Wọ́n ti miss ẹ̀, wọ́n ti miss ẹ̀ entirely.
Ṣé mọ̀ ògo yẹn máa ràn wọ́n lọ ní, ó máa ràn àwọn ọmọ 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 lọ ní, gbogbo àwọn ọmọ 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 next generation, three generation máa jẹ́nu ẹ̀.
Mo rógò ìdílé Pasuma lónìí.
Àwọn others tó ń kọrin, Burna Boy, Davido, Wizkid, ẹ wo àwọn ọmọ ọmọ wọn, ẹ máa wo àwọn generations to come wọn, they will eat from it.
Orúkọ ìdílé Pasuma They will never lack.
Ọmọ ológo yín wá Ẹ wá ń bò ó, ọmọ ògo ìran yín kú, ẹ wá ń bò ó.
They will never lack.
Wọ́n ń bo àwọn akúṣẹ̀ rádaràdà.
Ẹ ń bò ẹ tiẹ̀ dúró ná, tó bá tiẹ̀ jẹ́ Naira Marley àti Sam Larry ló ṣiṣẹ́ yẹn, but ẹ̀yin tẹ́ ẹ wà ní ilé, ẹ sọ tó sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ tó wà ń bẹ̀.
Ẹ sọ tó sọ̀rọ̀. A máa rí irú situation kan tó jẹ́ pé àwọn alágbára kan wọ́n kàn rán àwọn kan ṣẹ́ ni, ó yẹ ẹ lọ pé ní báyìí. Ẹni tó ṣiṣẹ́ gan ó lè wà ń lù mí. Ẹ ti understand? But ẹ̀yin tí nǹkan ṣẹlẹ̀ sí lójú ẹ̀, family ẹ̀, ẹ̀yin tó ń bọ́ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ẹ̀yin tó ń sáré ògo yín, ó tún draw tattoo gbogbo yín sára ẹ̀. Ah, you people are so wicked.
Very wicked.
They are very wicked people.
Very wicked.
Ó dúró yín ní pé bọ̀bọ̀ yìí love yín, bọ̀bọ̀ yìí love yín dọ́kun ẹ̀, ó nífẹ̀ẹ́ yín dọ́kun ẹ̀.
Àwọn ò dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Greedy people.
What a wicked world.
Dáradára.
Wàláì.
What a wicked world. Àwọn kan wá ń fi ikú bọ̀bọ̀ ìtaka, wọ́n fi ń ṣe fracas, wọ́n fi ń ṣe kíní káàkiri.
Winning game, winning game. They are doing winning game with it. Winning game.
Yes.
Winning game. People are making hell of money. Winning game.
Wọ́n kàn fi ikú bọ̀bọ̀ ìwọ̀n tí ẹ̀ ṣàánú ẹ̀. Wọ́n kàn fi ń bára wọn
Èèyàn kú tàbí ẹ sáré lọ ó kú WhatsApp group. Kí ló kọ WhatsApp group kan òkú olókùú lọ́wọ́ jẹ́ bí yín ni àbójẹ́ family yín. Ẹ wá ń pa ẹ̀ kún bẹ̀.
Ẹ sọ wọn tó ṣẹlẹ̀ lọ́jọ́ Monday ní àwọn ògbà Tuesday yẹn. That Tuesday is no for us.
Nonsense.
Tuesday is no for us. Why are you skipping Monday? From Sunday you are skipping to Tuesday. Ah ah. Inú ayé wo wọn ti ń ṣe wẹ́?
Ìyẹn ti ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ tí Prime Boy fi ní òun right Wùmí pé àpé òun fẹ́ wá gbé báàgì òun tí Wùmí sọ
Ẹ àárọ̀
Yes.
kó má wá pé kó má wá.
Ó fi ní kó má Má ti wà báyìí, má ti wà.
Kí nìyẹn ti ṣẹlẹ̀? Ìjọba ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tí wọ́n fẹ́ kí bàbá yẹn mú òun pa ẹ̀.
Wọ́n ti ń plan gbogbo ẹ̀.
Ọlọ́run á dẹ̀ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo wọn. Kán ju iye àwọn kan ju iye táwa ń wò lọ. Ọlọ́run á mú wọn one by one.
Fire baba.
Àlùbáríkà Kùránì.
Fire baba. I'm telling you, èèyàn ní láti ṣe pé for anybody. Ègún, ègún, ègún máa ń jà. Èpè máa ń jà. Ègún ẹ̀jẹ̀. Wọ́n á ó máa jà ni. Ó yẹ kó ṣàánú ọmọ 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 wọn tó máa wá nínú family méjèèjì yẹn. They should have mercy on those children tí ò mọ nǹkan kan pa ẹ̀. They should come out and say the truth and suffer for what they have done. And kí àwọn ọmọ ọmọ wọn kó má lè ru ègún yẹn. I'm telling you, ègún ẹ̀jẹ̀ ni, ó dẹ̀ máa ń já káàkiri. It is well.
Ó ga ọ̀, àfi sùúrù o.
Ẹ wá fi kó ọmọ lọmọ, ẹ fi ń ṣe competition, ẹ fi ń ṣe competition, ẹ ń bára yín jà, ẹ ń ṣépè fúnra yín, ẹ máa máa ṣe gbogbo ẹ máa máa ṣe rádà. Ikú ọmọ yín kéré. Àwọn family tí wọ́n wà ń bẹ, ẹ wà ń bẹ, ẹ ń cover ẹ up. Irú ẹ̀rù wo ló ń bá yín? Ta ló ń threaten yín? Ta ló ń threaten yín? Tó máa ṣe pé
Ìmọ̀jọ́ tí máa kúrò ní kú.
Ẹ nà ẹ̀gbọ́n Timothy, wọ́n threaten ẹ̀, wọ́n tún fẹ́ kidnap ẹ̀, wọ́n yóò gbà. Wọ́n tún gbé almost 300 million àbí 100 million ní tó fún gbé fún bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn lòun ò gbàṣẹ kíyà máa jẹ wá ká máa lówó lọ́wọ́. That's a real brother. That's a real brother. Family wọn ò lówó lọ́wọ́ náà. Àwọn Timothy family wọn ò lówó lọ́wọ́ náà. Wọ́n dẹ̀ jàjà yẹn dópin, wọ́n dẹ̀ rí justice.
That's a very nice family.
Family
Wọ́n ti rí tí Mohbad ṣiṣẹ́ kalẹ̀ lọ́fẹ̀ẹ́ jẹ́ ni.
Kò sẹ́ni tó lè gbàgbé family yẹn ní ayérayé ní Nàìjíríà.
Mohbad ti ṣiṣẹ́ kalẹ̀, wọ́n fẹ́ jẹ́ àwọn wèrè.
Ilé tó ń ké pé kì í ṣe Mohbad ló ní yẹn, wọ́n ti fi lè rẹ̀ títí dè ní o.
Mohbad ló nílé náà.
Mohbad ló ní.
Mohbad ló nílé.
Wọ́n lè pariwo pé
Ló nílé náà.
Ọmọ 27 years old ṣó máa ń ṣe will?
No, scam ni, scam ni, scam ni. Wọ́n scam gbogbo ẹ̀ kalẹ̀ ni. Ọlọ́pàá ti ní plan. Wọ́n scam gbogbo ẹ̀ kalẹ̀ ni, àwọn wèrè.
Ẹ ká sọ káàárọ̀.
Ẹ ká sọ.
Ẹ̀sùn ẹ mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí ni. Ẹ notice pé látìgbà tí VDM ti mẹ́nu kan DNA, ẹ rí pé ẹnu Wùmí wọ wùwù, ẹ rí pé àdúrà ò lè wọ́n lè type fún àdúrà, àbí mi nìkan mo notice ẹ ni?
Another way.
Ẹ rí pé wọ́n lè drag pé ẹ kíní kan kíní kan, ẹ rí pé wọ́n lè comment lórí DNA something.
Àwọn wèrè people. Very useless, very useless community set of people.
But wọ́n ní àwọn ti ready láti ṣe DNA now.
Very useless community set of
Ẹni?
Bí wọ́n láwọn ti ready.
No, eléyìí tán ní pé secret one tán ní pé wọ́n ṣe mò ń sọ.
Ẹ̀wọ̀n ló ṣe secret.
Bọ̀ ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
Ó wà ní kíní tí Very Dark Man post ọ̀nà náà ti ṣe Secret ti kíní kan.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Like Very Dark Man post kinní kan, ó sọ̀rọ̀ nípa ọ̀tọ̀lẹ́ tó ṣe fídíò yẹn. Very Dark Man, ẹ bá lórí page ẹ, ẹ máa rẹni tó ṣe fídíò yẹn, gbàgbé orúkọ rẹ̀. Ó wọ bí aṣọ red báyìí, ó wọ aṣọ tó dàbí red báyìí ni bọ̀bọ̀ yẹn wọ̀. Bọ̀bọ̀ yẹn ní àwòṣe di ẹ̀bí three àbí four truth ló máa sọ bí fídíò yẹn. Ó ní kò dẹ̀ sí nǹkan tó dá ọ̀tẹ̀, ó ní bó ṣe rí nìyẹn. Ó wá mention àtẹ̀kẹ̀ yẹn mẹ́rin àbí márùn-ún pẹ̀lú Mohbad. Ó ní wọ́n lọ sí Dubai. Ṣé Dubai ni? Yes, Dubai. Ó ní wọ́n lọ ṣe DNA. Ó ní DNA yẹn dé confirmed wípé Sam Larry ló ní ọmọ. Ó ní but based on ó love Tẹ bá dẹ̀ wọnú orí tí Mohbad náà kọ, Mohbad ní àmọ́ bá ṣe lóyún, ṣùgbọ́n tẹ bá ti bímọ, àwo nà ẹnu mẹ́ran.
That was no, that one.
So according to the video, bọ̀bọ́ yẹn jẹ́ kó yé nínú, ó jẹ́ kó yé nínú fídíò yẹn wípé Sam Larry, Naira Marley, Wunmi and Mohbad, five of them, pé wọ́n lọ sí Dubai, pé wọ́n ṣe DNA. DNA yẹn dẹ̀ confirm pé Sam Larry ló lọ́mọ. Ó ní but based on pé ìfẹ́ tí Mohbad ní sí Wunmi ni ò fi jẹ́ kí kó release ọmọ yẹn fún Sam Larry directly at the first stage, because òun kò tó bá ti release ọmọ yẹn fún Sam Larry, ọmọ yẹn ò tí tó stage tó lè release ẹ̀. Kò dẹ̀ fẹ́ jẹ́ kí ìfẹ́ tó dẹ̀ ní sí Wunmi, kò fẹ́ jẹ́ kí Wunmi lọ. So secret yẹn náà ń bò ṣẹlẹ̀ pé irú nǹkan yẹn kò sí no how, no how kíyàwó mi lọ lóyún fẹ́ lómi sí. For example, ọlọ́mọ jẹ́ kí n rírú ẹ̀, ìyàwó tí mo fẹ́ ó lóyún fẹ́ lómi, for example, àjọ ń gbénu ilé kan náà. There will be a time, there will be a day tínú mi máa ru lórí ẹ̀. There will be a moment mo máa rò pé, ah, ọmọ yìí, báwo gan ló ti ṣe kan tó tẹ̀lé olóyún fẹ́ nìyí gan náà? Thinking yẹn máa wá sí memory ẹ̀, ó máa rò. So at that period of time.
Yeah, you will not be able to sleep very well again.
Yes, so at that period of time, gbogbo nǹkan yẹn máa họ́ọ̀jì bọ̀bọ̀ yẹn, ó máa ru lọ́kàn ẹ̀, ó máa gbé nínú fífi.
Ó lè jẹ́ ọ̀nà ṣe ní toxic relationship.
Tẹ́ bá máa wo fídíò kan tí
Ó lè jẹ́ ọ̀nà ṣe ní toxic relationship.
Yes, so Tá bá wo fídíò kan tá a gbọ́ tí Mohbad sọ wípé tá a bá ti pọ̀ òun tán, ṣé tó fẹ́ post nígbà tó lóun wá iCloud òun, tó lóun wá WhatsApp, gbogbo àwọn nǹkan yẹn.
Tó fà á nìyẹn.
So níbẹ̀, ó ń béèrè fóònù kan lọ́wọ́ Wùmí, Wùmí ò dá lóhùn. Ló fi sọ fún pé tí family yìí bá ti ń ṣerú ẹ̀ tẹ́lẹ̀, tòun lè máa fi ṣàríkọ́gbọ́n. So gbogbo àwọn nǹkan yẹn ní àwọn nǹkan tó máa jẹ́ kí toxic relationship yẹn wáyé. So kíní yẹn, ó kò mọ bó ṣe fẹ́ ṣe, kò dẹ̀ rí enlightenment, kò rẹ́ni tó máa gbà nímọ̀ràn. Bí tó last, like to me o, bí tèmi tí mo bá ti ṣe mistake nìyẹn. At the moment, obìnrin ti pọ̀jù gbogbo system yẹn, lóbìnrin pọ̀. At the time tó ti rí pé okay, confirm, confirm, oyún yèmí kọ́ ni mo ní. Yes, oyún yèmí kọ́ ni mo ní, then fine, go your way, let me go my way. Simple as that.
Baba,
Wọ́n wò fẹ́.
Baba, can I tell you something? At that stage, At that stage, Mohbad ti fẹ́ ex.
I'm hearing you, bro.
Mohbad ti fẹ́ japa.
Wọ́n dẹ̀ ti mọ̀.
Mohbad Mọ̀ 99% because Mohbad ti ń rẹ́ lòmíì l'abroad.
Wọ́n ti mọ̀. Yes, I heard of that. I heard of that too. I heard of that. Wọ́n kàn rip bọ̀bọ̀ yẹn. Wọ́n rip ẹ̀.
Many, many young ladies in that country called Nigeria today, they don't want to work. They just want
They are fraudsters.
Wọ́n fẹ́ máa jọrọ̀.
Wọ́n fẹ́ máa jọrọ̀ ní o.
They are fraudsters.
Wọ́n fẹ́ máa jọrọ̀.
Ọkùnrin máa fáwọn ní 5 million every month.
Their life is gone. There was a one post now. Ẹni ó dẹ̀ ń challenge pé the people that are doing a legit job, collecting salary people, how are you going to fund my this thing that you after buying wig? How much is going to left with? You will left with nothing. That means she can't date a salary earner guy.
Ẹnà.
So Nigeria, our youth is gone. Both men, both women. Our leaders, they are gone. That country is gone.
Mr.
It's not only our girls.
Easy, Mr. Easy, Mr.
The country is gone.
Easy, Mr.
Yes, sir.
Easy, yeah. Tẹ́ bá máa wo program Nurse Miraj, ẹ máa shake orí yín.
Fún future Nigeria.
Bó ṣe ń múlẹ̀ báyìí mo ṣe máa ń wò, bó ṣe ń gbé sórí YouTube báyìí mo ṣe máa ń wò báyìí gbogbo àwọn Gẹ̀ẹ́sì
Tẹ́ ẹ bá wo program yẹn, ẹ máa mi orí fún future Nigeria.
Nurse Miraj, àbí?
Ẹ
Ewé TikTok.
Because of demand, Because of demand that all those girls, young girls, àwọn ọmọ 23, 22, 21, wọ́n ń wá ọkùnrin.
Mo ní YouTube.
Kí lẹ wá ṣe ń wo program báyẹn? Ọmọ tó jẹ́ pé ó yẹ kẹ́ ṣe máa face life, kẹ́ face education, kẹ́ wá lẹ́yìn ẹ wọ́n ṣe máa di èèyàn láyé.
Please, let me just say this one, please, sir.
Ẹ wá máa ní ọkùnrin tí ò bá ní millions of kinní kan, ọkùnrin tí ò bá lè ṣe báyìí.
Let me come in to what you just said now, Prince. This country I live, they are living according to their age, their dream according to their age. Wàá rọ ọmọ 16 years, ó sì wà kò sí nǹkan tó kàn pẹ̀lú owó. Ọmọ 15 years kò ronú pé òun fẹ́ ra lé fún ìyá òun. Ọmọ 10 years kò ronú kínní. Ọmọ 20 years bí aṣọ nǹkan ó ronú bí èjì ẹ̀ ni. But Nigeria today, ọmọ 20 years ó fẹ́ kọ́lé fún ìyá ẹ̀, nǹkan tí Fail ìyá ẹ̀ tó ti fail, bàbá ẹ̀ tó ti fail, ó fẹ́ achieve nǹkan tí ìyá àti bàbá ẹ̀ tó ti fail nígbà ayé wọn.
Wàláì.
Àwọn parent náà wọ́n kó wọ́n pakún Nigeria problem o. Most of the problem tó ń ṣẹlẹ̀ nílùú yẹn náà, parent is like wọ́n pakún wọn o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o.
Ibi tí mo lọ gangan, ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn.
Mr. Easy, thank you very much.
Ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn.
Apakún gbogbo kí ni nǹkan tó yẹ kó tẹ́ kó.
Ṣẹ́rí, mo ti ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ látẹ̀kan, but when you get to this point, and I just said I have to say this. Ṣẹ́rí, tá a bá ń sọ pé Nàìjíríà ò lè dá, kò sí nǹkan tó ṣe Nàìjíríà o, Nàìjíríà dá bá ó dáa kú.
Àwọn tó wà ní
Pé àwọn èèyàn nù Nàìjíríà ni ò dáa.
Àwọn náà ti corrupt.
Kò sí nǹkan kan tó ṣe fún wàrà tó yín bọ̀ èèyàn nú ẹ̀ ní ò dáa.
Family
Tabaníkà wo future àwọn ọmọ wa lọ́la ní nǹkan yìí ti ń affect, and it has to do with parents. Ibi tí mo fẹ́ bèsè ẹ̀lẹ́ náà lẹ́nu yẹn straight away. Okay, for instance, ẹ sọ pé ọmọ 20 years fẹ́ kọ́lé fún yẹ ẹ̀. Nígbà tí ní Ṣàgámù, to be precise, wọ́n wà n'Ìbàdàn náà, I can confirm that, wọ́n dẹ̀ wà lẹ́kọ̀ọ́. Parent àwọn ọmọ tó jẹ́ ọmọ yahoo, àwọn mother of yahoos, táwọn ọmọ wọn ṣe yahoo, táwọn òbí wọn tí wọ́n ń ṣe association. So what are we talking about? Àwa sọ pé country yẹn, èèyàn country yẹn ni kẹ́yẹ́ ká máa sọ̀rọ̀ sí.
Ó lọ fà.
Expander, ẹ tún wá wo nǹkan, ẹ tún wá wo nǹkan. Mo rí event kan ní online, was it not last month? Wọ́n ṣe end of the year party, wọ́n wá fẹ́ present àwọn ọmọ nursery school. Ẹ wá wo bó ṣe ń dress fáwọn ọmọ kékeré, àwọn infant, wọ́n dress fún wọn bíi celebrity. Ẹ wá ní àwọn ọmọ yẹn, wọ́n wá ń jáde nínú àwọn Rolls Royce, àwọn ọmọ tó jẹ́ pé.
Ẹ wo tẹ́ ti gbé sí wọn lọ́pọlọ.
Àwọn ti gbé sí wọn lọ́pọlọ. Tírú àwọn ọmọ báyẹn ò wá make ẹ̀ lọ́la, wọ́n wá máa ṣe ritual.
Wọ́n máa pààyàn
Wọ́n máa wá pààyàn.
They have to be criminals.
So it's parents, let's go back. Ẹ mú màá jẹ́ ká máa sọ pé ìlú yẹn, parent ìlú yẹn, àwa èèyàn inú ìlú yẹn, it is all of us.
The pressure is too much on children.
The parents, that's what I'm
Pressure is too much.
That is what I'm trying to correct here.
Pressure is too much.
I'm blame country yẹn. We are all blame the country, the country. Even though the country yẹn ṣe wà yẹn, kán kó gbogbo àwọn èèyàn tó wà nínú Nàìjíríà yẹn, kán kó wọn kúrò ńbẹ̀, kán kó wọn lọ sí US, kán kó àwọn US wá sí Nàìjíríà. Nàìjíríà tó wà US yẹn, wọ́n tún máa gba visa padà wá sí Nàìjíríà. They will spoil the US. They will finish it up.
Mr. Easy, Mr. Easy, Mr. Easy, tẹ́ bá wà UK bí, they go to school by age. Nàìjíríà lè ti máa rọ́ ọmọ 13 years tó ń wọ higher institution. Nàìjíríà lè ti máa rọ́ ọmọ 13 years old tó ń wọ yunifásitì.
Everything fast lane, fast lane.
Kí ló ń lọ ń ṣe?
Lọmọ tó yẹ kó Ó ṣe yẹ kó bóyá kó jẹ̀ wà ní jẹ́ ibi SS1 àbí
Which is not right.
Ọmọ mi, mummy, ọmọ mi ó wọ UK. Ọmọ mi dẹ̀ ó ti lọ fà gan. Wọ́n dá ọmọ mi padà ní o because of age o. Wọ́n ní, "No, we don't do that here. This is our class." Ó wá dàbí pé wọ́n demote ọmọ mi times two wálẹ̀.
And before we know it, gbogbo nǹkan tọ́mọ yẹn ò mọ̀ back then, ó ti change mentality ọmọ yẹn ti ó ti ah, ẹ wo, we have a long way to go.
Ẹ̀yin náà máa wò ó, wọn ò ní say lórí ọmọ wọn Nàìjíríà. They have no say. Tó bá ti ń make ₦1 ₦1, àwọn ló ń gbọ́ bùkátà ńlé. That is ara nǹkan tí bàbá Mohbad, ara ìyà tó ń jẹ náà nìyẹn o. Nígbà tí Mohbad wà ní kíní, irú bàbá yẹn, ó yẹ kó sì máa control Mohbad.
That is it. Ẹ dúró.
Ó jẹ́ Kò lè control Mohbad, Mohbad ló ń control bàbá ẹ̀.
Mr. Easy.
A lot of things is going wrong in that country tó jẹ́ pé ó yẹ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, but we don't We are not here to say truth.
It's poverty.
That is the one thing that I know about Nigerians.
It's poverty.
We ah kì í fẹ́ máa sòótọ́ ọ̀rọ̀. We will say truth, we cover it, a máa package truth bíi pé ẹ tí n bá sọ máa kú. Ta ni ò ní kú?
Mr. Easy.
Ta ni ò ní kú?
Mr. Easy, tẹ bá rí ibi tẹ́lómi ti ń jẹ ìyà, ìyà máa mú, ó máa mú èèyàn rí òótọ́ ọ̀rọ̀, èèyàn á pè ní rọ.
Wàláì.
Ìyà bá mú yàn lómi.
Nǹkan tí mo sọ nìyẹn.
Ìyà pọ̀ Nàìjíríà. And that's why I can't blame that father fún nǹkan tó kọ́ ṣẹlẹ̀ gbà yẹn. Ìyà ni.
Ìṣẹ́.
Ìṣẹ́ ni, ìṣẹ́ ni. Ọmọ mi ò lè wọnú, kò lè lọ Naira Marley pé kó máa bá wọn sọ̀rọ̀ láyé. God forbid, I reject it in the mighty name of Jesus.
Àwọn kan ṣì ń pray sìn, wọ́n sì fẹ́ kí àwọn kan sign wọn again, tó mọ̀ pé wọ́n ṣe gbogbo rádaràda ẹ kò kàn wọ́n. Ẹ kó ṣáà lọ pawó wálé ni, kó lọ pawó wálé, wọn ò fẹ́ mọ bó ṣe gbówó yẹn wálé.
Ẹ sọ fún mi, ta ló wà nù Naira Marley's record? Ta ló wà nù Naira Marley's record tó ṣe dáadáa láyé, tó ṣe mú yangàn?
They are wrong set of people, wrong set of people.
This is the only guy.
Igbó náà wá fi ń ṣe náà fi ń ṣayọ̀yọ̀ Nàìjíríà ń sìn, igbó, ìṣìgá, gbogbo oògùn olóró burúkú burúkú tó ń mu yẹn.
Torí ọmọ yẹn dẹ̀ ní good background.
Ọmọ yẹn níbẹ̀rù Ọlọ́run.
Kúrò bẹ́ẹ̀.
Ọmọ tó níbẹ̀rù Ọlọ́run.
Kúrò bẹ́ẹ̀.
Ah.
Ló fi kúrò bẹ́ẹ̀, but o ò lè join wọn kó kúrò kan fi ẹ lẹ̀. Àwa kan understand kìíní yẹn. That is it. It is well. It is well. It is well.
Ọ̀rọ̀ wọn yẹn dàbí ìgbà téèyàn bá jọyìn ìkọ́tìsì ni, tó bá fẹ́ kúrò, wọn á pa ẹ̀ nì tí wọn ò ní fẹ́ kó kúrò láàyè.
Cultist náà tá à ń pariwo náà, tá à ń pariwo yìí, ṣe pé àwọn bàbá wa náà lọ dálé, àwọn bàbá wa ṣoyún Wọlé Ṣóyínká. Ẹ jẹ́ ká tẹ̀ sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà gan, kí ló tẹ̀ wá lọ? Sometimes I will just sit down, sometimes I look at that, orí mi máa ń gbóná pé kí ló tẹ̀ ń ṣẹlẹ̀ gan, kí ló ń ṣẹlẹ̀ gan?
Mr. Easy, kò síbi tí cultism ò sí lórílẹ̀‐èdè káàkiri. But kí ni the root of our problem is government. They travel out, they know how people are doing it. Ẹ dúró, mo mọ̀ páwa náà ní problem o. Because tí ẹ wá rí problem tá a níyẹn, tí ẹ wá rí problem, tí ẹ bá rí tó problem tá a níyẹn, ara wa ni o. Tí ẹ wá rí ká tó wẹ̀ mọ́, maybe in the next 40 years, tá a bá ready pé okay, bad blood.
This generation tó wà ń tán sí àlè wẹ̀ mọ́, àyàfi kí gbogbo wa bá ti lọ maybe the next 100 years.
Ó difficult. Ó difficult, ó difficult. There was area tí mò ń gbé tẹ́lẹ̀ back when I was in Nigeria, area tí mò ń gbé tẹ́lẹ̀, gbé ọlọ́ police station ni. Wọ́n wá lọ káwọn guys kan, young young guys, 13, 14, 15, wọ́n dẹ̀ ń ṣe yahoo plus. Àwọn girlfriend tó wá jọ ń ṣe kinní tó máa ń sùn bára wọn sùn nulẹ̀, àṣé wọ́n ti lọ àwọn girls yẹn. Ìgbà táwọn ọlọ́pàá wọnú ilé yẹn, tí wọ́n gbé àwọn ọṣẹ tí wọ́n lò, àwọn ifá and order, picture àwọn ọmọ kọ̀ọ̀kan tó tẹ̀lé wọn wá police station, tó jọ kó gbogbo wọn, picture àwọn ọmọ yẹn ló lò ló wà lórí ọṣẹ pẹ̀lú àwọn dollars, $100, $50, kíní kan, $1 tó ń fi ṣe àwọn ọṣẹ. Ìgbà tí wọ́n máa pe àwọn parent àwọn guys yẹn wá báyìí, àwọn parent yẹn náà ń bá wọn bẹ̀bẹ̀, ẹ jẹ́ fi wọ́n lẹ̀, wọn ò mọ̀ láì dáa ní àmọ́ ní Nàìjíríà ti bàjẹ́. Ó ti wọ́n pe àwọn police yẹn pé kán bá wọn fà wọ́n mọ́. Imagine Using your fellow human being láti fi ṣòwò.
O fẹ́ lo range. Bàbá God o, èmi náà fẹ́ lo range o.
Genesis of our problem in that country, the genesis òun ni èèyàn tí ò lè bọ́ ẹnu ara ẹ̀ tó lọ ń bímọ méjì, tí ò lè bọ́ ẹnu wọn lára ẹ̀.
Ọlọ́mọ méjì máa ti ṣe ẹlẹ́ni. Mo máa ń rí wọn dáadáa lórí Instagram, máa ń rí wọn online. Ẹlòmíì ṣẹ́ bí wèrè báyìí, ọmọ mẹ́fà, ọmọ márùn-ún. Ẹlòmíì ṣẹ́ ṣiṣẹ́ burúkú burúkú.
Ilẹ̀ yìí náà tún sọ ìṣe bí mẹ́ lọ́lọ́run wí náà. Ilẹ̀ yìí náà sọ ìmẹ́ni.
Tó bá rí young boy tó ń ṣe dáadáa, bóyá ó nílé lórí ni àbí tó tí ò tí ì ṣe kínní, wọ́n máa sọ pé, "Ah ah, ó ti tí ó yẹ kó lọ fẹ́ yàwó, kó lọ fẹ́." Àwọn ọmọ, our mentality in that country is very wrong o. Èèyàn tó jẹ́ pé bóyá ó ra manage life ara ẹ̀ ni wọ́n tún máa ti obìnrin mọ́ lórí. Tó bá jóbìnrin náà ni wọ́n máa sọ pé ẹ lọ lọ́kọ, lọ lọ́kọ. Kí lọ́kọ fẹ́ ṣe fún ẹ gan?
Mr.
Wọ́n máa ti àwọn ọmọ yẹn. They are just pushing all these young people into a wrong thing.
Mr. Easy, ẹ mọ nǹkan tó máa ń yà mí lẹ́nu nílùú yìí, ìlú yìí, tẹ́ bá ṣe ń jáde láàárọ̀ as early as 6, 5, 6, 7, ẹ máa máa rí òpìtìpìtì èrò tó ń bọ̀ láti night work. Tẹ àwọn ẹ̀yin lọ, àwọn kan ń dé.
Àwọn kan ń bọ̀, yes na, ọ̀sán àwọn kan tó ń lọ.
Bọ̀ lálẹ́, àwọn kan tó ń bọ̀. Let me tell you, the belief of people here is work.
Work on you.
What you're working for and live a good life, peaceful life.
Simple as
Kò ṣe pé mo wá ilé, mo wá estate kan, mo fẹ́ kọ́ estate, mo fẹ́ ra jet, mo fẹ́ ra kinní. People are living good life tó yẹ kẹ́dà live láyé. Ṣiṣẹ́, be hardworking and earn your money and use your money for what you like. Nobody's gonna ask you. People are making money, getting money legitimately, working for it and getting it. Nobody is holding your salary behind. Nobody is. Everything is working. Everything is working. The tax you are paying, you are seeing the work. The government is low. You cannot question them because you are seeing the work already. People are not praising them because they are doing road. It's their duty to do road. It's their duty to make life easy for a citizen. Àwa wà àwa Nàìjíríà àti ríná kan, a máa máa bẹ Ọlọ́run. One year tí mo lò ń bí báyìí tí náà ṣẹ́jú, mo wò pé, ah, ṣáà yóò máa ṣe mí báyìí, mi mà ti experience pé darkness. Ẹ wo mentality bí tí mo ti ń bọ̀, bí ká ti máa tán jẹ́ kó máa sùn kí jẹ́ máa pariwo. Ọpọlọ wa ó ti wà damaged.
I better pass my neighbor.
Ọpọlọ wa ti wà damaged. Everybody is just working with hatred, no love, hustling and bustling. Nínú eruku, nínú oòrùn, nínú everything is not right. Everything is not right. Ìgbà wo la tó fẹ́ bọ́ ńbẹ̀? Torí ẹ̀mí fi blame àwọn tó ń wá sílùú. Bóyá tí majority bá ń travel, táwọn ọmọ wọn bá ń dàgbà ní diaspora, tó bá ń wálé padà, they will be able to do things right in future for Nigeria. But fáwọn tó wà ńbẹ̀, ẹni tó jẹ́ pé tout ló ń rule Nigeria, tó bá ti join NURTW, àwọn yẹn wọ́n ṣe councillor, àwọn yẹn wọ́n ṣe chairman, àwọn yẹn wọ́n ṣe governor ní Nàìjíríà. Tout. Àwọn tó ń kàwé, tó ń kàwé gangan, they don't go for it. They don't go for all these positions. Education wa ti wá bàjẹ́. Kò sí èdè Nàìjíríà tó jẹ́ kó fi ṣe compulsory in all our exams in Nigeria. History, a ti sọ history wa nù. Tẹ́ ẹ bá bí ọmọ kékeré Nàìjíríà pé kí ni history Yorùbá, wọn ò ní lè sọ.
No reason why to Prince, ẹ jẹ́ kí n sọ ti history ẹ fún yín. Politicians àti àwọn religion leaders, àwọn ló wipe off history kúrò ní Nàìjíríà because of their agendas.
Ó náà ní.
That is try to wipe off history comot from Nigeria something. Ẹ lọ máa wò ó sí àwọn wọ́n ti gbé
Religion education nínú subject ní school.
In Nigeria. Nigeria ni mo rí tó jẹ́ pé àwọn kò sí nǹkan kan tó ń jẹ́ religion. Ah ah, bí mo ṣe wà, mi ò lọ church, mi ò lọ ilé aláwo, mi ò lọ anything. I'm just me. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà mi. I don't care about anybody. If you like, mo ti lọ church last, that was about 15 years tí mo wọnú ìlú yìí, more than 15 years. I don't go to church. If I want to do, tí mo fẹ́ ṣe charity, máa fún èèyàn tí ò ní, tí ò rí nǹkan jẹ, máa fún lówó mi dà kí lọ fún pastor lówó kí ló preach. Àwọn people yìí, they are the ones spoil that country, pastor and imam and afa, àwọn méjì yẹn.
That's all the private jet.
Ọmọ ìjọ wọn rù pa, wọn tún máa gbowó offering lọ́wọ́ wọn, gbogbo owó kìíní ẹ lọ́wọ́ wọn, and they don't talk about it. They only care about
Nígbà tí Very Dark Man sọ nígbà tó call out bàbá yẹn gbà yẹn náà nìyẹn, táwọn èèyàn ń ṣe pé school tó dálẹ̀, àwọn ọmọ school ò lè lọ school yẹn, wọn ò lè ṣe kíní kankan kan tán kẹ́nu tán tó ń kẹ́nu bo ọmọlọ́mọ gbà yẹn.
People are wicked.
Iṣẹ́ tiẹ̀ rí yẹn yóò lè dá sọ̀rọ̀ jẹ ìyẹn that's Nigeria for you. Tẹ́ bá débi.
Ẹ̀yin náà máa wo àwọn politician wa, wọ́n tún gbé àwọn ọba wa yẹn, àwọn náà wọ́n tún gbé wọn, àwọn ọba náà tó ti fún ìjọba, àwọn ọba alátẹnujẹ náà wọ́n tún, ah, ọmọ, that country is gone.
Mr. Easy, ẹ̀yin náà.
The only heritage tá a ní ta tó tún yẹ ká máa gbéga, wọ́n tún fi àwọn ẹlẹ́sìn, àwọn náà tún fi ń jọba, àwọn Muslim, àwọn Christian. That is the only heritage tá a ní Nàìjíríà tó jẹ́ ní Yorùbá là tó yẹ kó yẹ ká tún máa gbéga. Àwọn politicians tún borí àwọn ọba yẹn, wọ́n tún kọ́ wọn kò lórí kò. Àwọn bàbá yẹn náà tún máa gbórílẹ̀ àtẹnujẹ ẹnu wọn náà, wọ́n máa ṣe gọ̀sù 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 gọ̀sù.
Lọ́ba tó yẹ kó yẹ kí president gan máa wáyé.
Ọba tó yẹ kó láṣẹ lẹ́nu, wọn ò láṣẹ kankan, wọn ní kankan lẹ́nu.
Àwọn sòrò.
Nonsense, nonsense elders. Àwọn elders yẹn gangan ló kọ́ bàlú yẹn jẹ́.
Àti pé di àdá yín ní àwọn ẹni
Elders wa, ó yẹ kó kó wọn síta, kó nà gbogbo àwọn elders wa yẹn, kó nà wọn gidi gan, kó nà wọn.
Gbogbo gold wa, gbogbo ẹ̀ wọ́n ti lọ kó tàtọ́ lókè òkun, wọ́n ti pín rẹ̀, wọ́n ti pín mọ́wọ́.
Imagine ìlú tó jẹ́ pé federal ló ń control gbogbo police federal ní ìgbọ̀rọ̀ ẹ̀rí. Agbó àwọn ìlú yìí, ìlú òyìnbó yìí, wọ́n ní state police, wọ́n ní local police. Security ìlú ó gbọ́dọ̀ jẹ́ gọ́ọ̀mẹ̀ntì lógún. Wọ́n á máa wọnú ilé lọ kidnap àwọn èèyàn, wọ́n á máa gbé àwọn èèyàn fún ransom, wọ́n á máa pa àwọn èèyàn. Ẹ̀dẹ̀ jókòó bẹ́ẹ̀ láì ṣèjọba. Everything ti dàrú, everything ti ó ti dùn sójú pọ̀.
Gbòòrò ti dàrú.
Oníkálukú kàn live for his or herself in that country. Jà fún rẹ̀ ni, jà fún rẹ̀ ni.
Their pockets. Both poor, both rich, everybody is just fighting for their pocket. They don't care about the others. Your labour, if your labour is dying, nothing concern them. Tí o bá ti kàn wọ́n, wọ́n á máa wò pé àpò tí kàn kò dẹ̀ sígbà tí ò ní kan anybody.
Ẹ wá ní kí police má compromise. Police á parí 35 years of service, kò ní sí anything fún wọn. Wọ́n fún wọn ní one point something million as graduate. Ah, what a country, what a country! Ẹ wá ní kó má compromise. That was what Yomi was saying nígbà yẹn pé àwọn people tó ń dojú case Mohbad bolẹ̀, they are spending millions on police. Àwa wá jókòó, a kàn analyse. Ìlú tó bá fẹ́ gba justice Nàìjíríà, wà lówó lọ́wọ́. Tó bá lẹ́rù lápò, ò lè rí justice kankan tí ò bá ṣe pé aráàlú come together. Tí aráàlú bá fi come together, tí wọ́n bá face government, government máa jù balẹ̀ ni. Nǹkan tó fi ń ká wa lára lọ́rọ̀ Mohbad ni because people came together.
Ẹnu Náà jẹ́ kẹ́ni wọ́n kù náà.
People came together at first, but the family ló bójú kìíní jẹ.
Nga.
Àdúrà tó yẹ kéèyàn máa gbà ni pé kéèyàn má wà láti ilé ìdílé burúkú.
Àmì o.
Bad family.
That is the first prayer tó yẹ kéèyàn máa gbà ládùúrà.
Wọ́n ẹ̀ tí ó ti wá ní ó ti ṣe
Wrong family ló ti wá, ó tún lọ fẹ́yàwó ní wrong family.
ṣìyàn. Ó ti ṣìyàn, ó tún ṣẹ̀ṣẹ̀ gbé. Ọ̀tọ̀ ní kéèyàn ṣìyàn, ọ̀tọ̀ ní kó tún ṣẹ̀ṣẹ̀ gbé.
Ó ṣẹ̀ṣẹ̀ gbé, ó tún That two family, that three family wọn ṣe family tó yẹ kéèyàn kẹ́ anybody kó jẹ́ kí ọmọ òun yálé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí.
Ó yẹ kórúkọ wọn kọ́ máa fi sórí big board káàkiri ni, káwọn èèyàn má ṣe mistake, kọ́ máa fi àwọn ọmọ wọn fún àwọn ọmọ wọn ní Nàìjíríà yẹn. Ó yẹ kó gbórúkọ family wọn yẹn, gbogbo àwọn family yẹn, kó gbé sórí big board.
All the family, ó yẹ kó Google wọn, kí everybody máa make research nísìn.
Pé no
Even ọmọ ọmọ wọn máa jẹ́nu ìyá yìí, ọmọ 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 wọn, third generation wọn máa jẹ́nu ìyá yìí.
Ọ̀dà ó lágbára. Àfi sùúrù.
Ẹ̀mí bọ̀bọ̀ yẹn kàn máa máa rá bàbá káàkiri láì sinmi.
Wàláì. Tí ò ní ní peace.
Ẹ̀ nà án.
Kò ní ní peace.
Ọdún látọdún 2 kò wọlé mọ́.
Wọ́n pa láyé.
Kò ní ní peace.
Wọ́n pa lọ́rùn, wọ́n tún pa lọ́rùn. Ah, people are so
Very wicked set of people. Very wicked set of people. Very wicked set of people. Wọ́n á regret nǹkan tó ṣe, wọ́n á regret, òun ò ní lè sọ fún anybody ní o. Wọ́n á regret, but wọ́n ò ní lè sọ fún anybody.
Wọ́n ní lè sọ.
They will regret, but they won't be able to tell anybody.
Wọ́n máa regret ẹ̀. Family tí mo rí tó yẹ kó irú ìsinmi ló yẹ kí family yẹn bóyá irú ìyá yẹn ta ló ń sìn. Na now, irú ìsìn ló yẹ kí bàbá yẹn ṣe lè máa jáde kọ́ máa wò pé ah, pẹ̀lẹ́ bàbá.
Lágbára.
No, ṣé ẹ̀kọ́ tẹ̀rí o, ṣé ẹ̀dẹ̀rí bàbá yẹn náà jáde o.
Ló yẹ kí jáde kọ́ máa
Bàbá ní bàbá sọ wípé òun fẹ́ kọ́ ṣe fún forensic fún gbogbo àwọn. Bàbá yẹn sọ bẹ́ẹ̀ o.
Irọ́ ni gbogbo yẹn Àmàjẹ ní wọ́n mọ nǹkan tó ń ṣe sọ fún forensic kí ni tí bàbá fẹ́ kọ́ ṣe fún forensic kò ṣe sọ ní coroner. Irọ́ ni gbogbo yẹn, má máa dá bàbá yẹn nà gaima. Ah, gaima ni bàbá yẹn. Ah, bàbá yẹn náà ṣe ìgbà ọwọ́ ẹ̀ ò mọ́, ọwọ́ bàbá yẹn ò mọ́. Ah, kì í ṣe pé ó mọ ikú tó pa ọmọ, kò ṣe pé ó wà ń bẹ̀, but ó mọ ikú tó pa ọmọ yẹn náà, ọwọ́ ẹ̀ ò mọ́. Ó mọ̀ pé ó máa affect wọn. Ah, ọwọ́ bàbá yẹn ò mọ́. Àfihàn tí ò bá tó bá rò
Àti lè sọ, Mr Easy, àti lè sọ, ẹ má jẹ́ ká kọ́
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ bá wà. Bàbá yẹn, ọwọ́ bàbá yẹn ò mọ́. Bàbá mọ kú tó ókè. Irú bàbá tó mọ̀ pé Blessings ló sọ fún òun pé ẹ̀ka sára wáyé tí bàbá yẹn tó tẹ̀ sọ pé ẹ̀mí mímọ́ ló sọ fún òun, ẹ̀mí mímọ́ burúkú wo ló sọ fún ọ̀rọ̀ ibi tí irọ́ ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn ni. Sọ fún àwọn public, ah, Blessing ló pé láti the first day yẹn, ọ̀rọ̀ yẹn ti máa àti máa mọ ibi tá máa da orí ojú ọ̀rọ̀ yẹn kọ. Ah, Blessing ló pè mí ọjọ́ báyìí báyìí, ó pè mí pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ ńlé o. Kò sọ òtún òkè ká tún sọ pé kò sọ yẹn òde coroner ó tẹnumọ́ ẹ̀ duvet torí nínú ẹ̀ kíní ẹ̀jẹ̀ yẹn. Why all the things that they can tó lè fi claim pé kí nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ̀ sọ ní coroner. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà jàre. Gbogbo wọn ò mọ̀ àbá.
And nobody could take pictures or video of that house when they got there. Nobody could do video, nobody could take pictures.
Wọn iṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni bàbá yẹn wá dàgbà tó ni kí lọ́jọ́ orí ẹ̀ tó ti wọ 60 ni táwa sọ pé kò mọ fóònù lò. Ó ṣe mọ bọ́n ṣe ń ya fọ́tò sí, ó ṣe mọ bọ́n ṣe ń ṣe studio shoot, ó ṣe mọ bọ́n ṣe dá irun, ó ṣe mọ̀ pé òun lè lọ studio lọ́kọrin.
Bàbá ti rówó, bàbá ti rówó ṣe, ó ti rówó ṣayé.
Ṣé nígbà kan tí òrówó, ṣé kò mọ bọ́n ṣe, kò mọ ibi tó kò mọ nǹkan tó lè fowó ṣe nígbà tí òrówó.
Bàbá ti rówó ṣayé.
Mr.
Tó bá jẹ́yàn tí ò tí ò ṣe kẹ̀yìn.
Mr. Easy, ẹ fi bàbá lẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ tún, ẹ jẹ́ ká gbé fún bàbá yẹn dẹ́ iṣẹ́ mọ̀ pọ́ùn nìkan náà ló
Àgbẹ̀ fún bàbá yẹn, ẹ má fún bàbá yẹn ní credit kankan kankan. Kò ń gan máa jẹnu ìyá tó wà nílẹ̀ yìí. Ó máa ṣèbí wọ́n ti coroner ti sọ fún pé òun ló kọ́ lọ sí ọmọ bó ṣe wà yẹn. Tó bá ṣe pé kíni, tó bá jẹ́ 6 months náà máa fún bàbá yẹn gan, ó máa gbànú ẹ̀wọ̀n yẹn torí pé tí ò tẹ̀sùn tọ́ yẹn, ó máa gbànú ẹ̀, ó máa gba portion tiẹ̀. Á lè kọ́ àwọn bàbá alátẹnujẹ tó bá ṣẹlẹ̀ sí wọn gbà mí, wọn á lè sòótọ́. Ó gbowó lọ́wọ́ public almost 200 million. Kò wọ́n sọ bí tó ti ṣe coroner, wọn sọ bí tó ti ṣe autopsy. Ṣé hospital wọn kì í ṣe hospital náà ti ṣe ni? Tó bá tẹ̀jẹ́ lé babaláwo náà ti sọ kán fún wa ládírẹ́sì ibi tó ti ṣe náà.
Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ṣe tiwọn, àwọn atájà ń pariwo lélẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì níbo ló ti ṣe, níbo ló ti ṣe. Gọ́ọ̀mẹ̀ntì ṣe ó ṣàṣọ tiẹ̀. Why wọn lè sọ títí wọn? Ẹ má jẹ́ ká máa pe ìjọba ẹ̀ lákìsà jàre. Nǹkan tí ò dá ò dá, nǹkan tó ń bà ní ẹjẹ́
Gbogbo nǹkan tẹ̀ ń sọ, mo mọ gbogbo nǹkan tẹ̀ ń sọ.
Very bad family.
Ọ̀rọ̀ tí tèmi, my own is Àwọn tó wà
Family yẹn is bad. Ìdílé yẹn ò dáa.
Àwọn tó wà nílé lọ́jọ́ yẹn pẹ̀lú bọ̀bọ́ yìí ní kẹ́ bá mi wá jáde sí ẹ̀ kó wá sọ̀rọ̀.
Wùmí, ẹ jẹ́ ká sọ nǹkan tó rọ̀ wà tó bá
Wà nulẹ̀ simple, àwọn tó wà nulẹ̀ tó kó wọn jáde kan sọ tẹnu wọn, simple.
Tó bá mú àdúrà dáadáa, tó mú Wùmí.
Ajẹ́wọ́.
Àwọn méjèèjì yẹn lásán tẹ̀tí tó Wùmí àtàdúrà.
Àdúrà pẹ̀lú kí ló kọ kọ́ ọmọ cousin rẹ̀, ọmọ àbúrò màmá rẹ̀ Darosha. Ó ti tán, the case is closed. Gbogbo wọn náà máa sọ ọmọ tó wà ń bẹ̀. Who want to go down should go down.
All of them, but ẹ̀yin tí àwọn nǹkan tí
Kó sọ ẹsẹ̀ wọn mókè, kó sọ ẹsẹ̀ wọn mókè, kó wọn kalẹ̀.
àwọn tí àwọn family Àwọn táwọn family yẹn protect nìyẹn, wọ́n protect ìsídà àdúrà wọn ẹ̀ Darosha, nǹkan tó ń protect nìyẹn. Tó bá jẹ́ Wùmí, ọ̀sẹ̀ jẹ́ ká sọ pé Wùmí ló ṣe kínní. So ṣé Wùmí ló wá bo àdúrà pé ọlọ́mọ jẹ́ kéèyàn lábúrò burúkú àbí ẹ ṣé òun ló wá bò wọ́n lẹ́nu pé ẹ má ṣe tọrọ?
Mr. Easy, now you are talking. Mr. Easy, now you are talking. Ṣé mọ̀ kéèyàn tiẹ̀ kéèyàn gbé ìyàwó sẹ́gbẹ̀ẹ́, kéèyàn gbé ìyàwó sẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ ká No part of them, but ṣé kí ni tàdúrà? Ibi tí mo ti ń sọ̀rọ̀ nìyẹn pé bàbá ò lè jà torí pé bàbá mọ̀ pé tó bá tí kinní tó bá túṣu dé àpò ìsàlẹ̀ kòkò, ó máa kan bí tó yẹ kó kàn. Bàbá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí kinní máa kan àdúrà.
Mr. Pierre,
Ẹ̀yin náà máa wojú àdúrà yẹn, máa wojú àdúrà yẹn, máa mọ̀.
Ọmọ àlè, ẹ̀gbọ́n rẹ̀ kúta ẹ̀kú tán, ó bẹ̀rẹ̀ sí lọ kọrin. Ọmọ àlè, ọmọ burúkú, ọmọ òfò. Ẹ̀gbọ́n rẹ̀ tá ẹ̀kú tá ẹ̀kú lọ kọrin.
Àwọn méjèèjì.
Olórí ibú ọmọ.
Ó lọ lo verse Mohbad tí Mohbad record sílẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ó fẹ́ continue legacy.
Ẹ jẹ́ ká máa blame àwọn méjèèjì papọ̀. Àwọn méjèèjì ní kájá ká ẹ jẹ́ máa fún àwọn méjèèjì papọ̀.
Bàbá fẹ́ continue legacy ni. Ẹ jẹ́ kó continue legacy.
Ẹgbẹ́ sórí ibú wo ni?
Ọmọ kọ́mọ, ọmọ òfò.
Kò lè jẹ́ kó ṣe pé kí ní kó ṣe pé kẹ́ni ó jẹ́ kó sọ pé òun fẹ́ continue yẹn, kò lè rí continue. Ó ń tọrọ ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ jẹ ọbẹ̀ bàbá jẹ́ olórí ibú ọmọ, ọmọ òfò. Ẹ̀gbọ́n ìdí kú tán ní sáré ṣe kó lọ jòkú rẹ tó bá lè ṣe fún kó máa ṣe fún olórí ibú ọmọ, ọmọ kọ́mọ.
Ó ń tọrọ ẹ̀ nínà.
And bọ̀bọ́ yìí ló dẹ̀ mú wá sọ́dọ̀ ẹ̀ o. Wọ́n ní bọ̀bọ́ yẹn máa ń jalè káàkiri Ìkòròdú ni o. Ah.
That's why ìgbà míì wà. I'm very sure before kí Mohbad tó kú náà, ó ti máa rí sign yẹn pé àbúrò òun ò like òun dáadáa. Ó dẹ̀ ti máa rí sign náà pé Wùmí náà ò like òun. But ẹ mọ̀ pé ńgbà míì wà, instinct èèyàn, inú èèyàn, èèyàn máa rí sign yẹn, but èèyàn máa wò pé "Àbúrò mi náà ni, ẹ̀gbọ́n mi náà ni, kò síbi tí mo fẹ́ tì sí." Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tó bí mo ṣe wà yìí. Ká máa ó ń ṣẹlẹ̀ nínú ẹbí everybody. Ẹ máa rí bẹ́ẹ̀ ni ò like yín, but ẹ máa fi ẹ̀gbọ́n mi ní jàre, kò síbi tó fẹ́ tì sí. Ah, ìyá yín náà máa bá yín sọ̀rọ̀, àbúrò ẹni. ìyá ẹni.
Ìsọnù ẹ̀kọ́ ni àmúmọ́ra ni.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, tí anybody bá ti ń rí sign yẹn, kẹ́ni yẹn tètè kó ferege, kó ṣí àbúrò yẹn.
You should be very careful. You should be very very careful.
Ah, mo learn lórí kíní Mohbad yìí. I learn gan a lot of things. Tí n bá bá èèyàn sọ̀rọ̀ báyìí tí mo ti ń rí pé ẹni yẹn ìwà ẹ̀ ò ṣe, ah, ó tẹ̀lé ní lọ́dọ̀ ọ̀gbọ́n ò bá jẹ́ ọmọ bíbí inú mi gan, màá sá fún ẹ. Talk less of àbúrò kan àbí ẹ̀gbọ́n kan, màá sá fún ẹ. Wà tó bá kú ló kú, ó kú gbé ni ẹni ẹ kú ni. Kò sẹ́yìn kan nínú gbogbo wọn kó tẹ̀ dúró kó sọ kó fara ya pé ó yá, tọ́wọ́ máa pa mí, ẹ pa mí. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́ jàre.
Ẹ tún rí Mr. Easy, kò tún sí kankan nínú àwọn boys, inú àwọn boys yẹn tó ń tẹ̀lé Mohbad tí Mohbad máa ń fún lówó, kò tún sí.
Nígbà tí àbúrò ọmọ ìyá ẹ, ẹ jẹ́ ká tẹ̀sán, nígbà tó ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ ò lè sọ̀rọ̀, kí ló fẹ́ ẹ sọ áṣáìdà?
Òótọ́ dẹ̀ ni.
Ṣé èèyàn tó jẹ́ pé àbúrò ẹ, ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, ó wà nulẹ̀, ó ń compromise, ẹ sọ pé kọ́ rẹ̀ má compromise? Ah.
It's true, it's true.
Wáyé tí o yẹ ká sọ̀rọ̀ àwọn outsider yẹn, jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ gangan. Even though ìyá ẹ̀, ìyá tó tún bí lọ́mọ tó bí lọ́mọ
Ìyá tó tún bí lọ́mọ tó dẹ̀jẹ̀.
Bàbá tó bí lọ́mọ, gbogbo wọn, they are all the same. I'm saying, I know what I'm saying.
Do you think I'm just blabbering online? I know what I'm saying. These people, they are not wọn what ibi tó ah well, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, àdúrà yẹn náà ó ń wò pé ẹ kò ń ṣe òní kí the same thing bá ṣẹlẹ̀ fún wọn máa compromise náà fóun náà. The same thing will happen to ó lè ṣẹlẹ̀ sí ibi tó yẹ kéèyàn ti máa dúró tọ́ nìyẹn.
Hello,
No, I know my truth.
Hello, they debate on this issue for so long, but everybody is sleeping on some things. I will just talk only on two things. One, please go and listen to conversation between Naira Marley and Mohbad. Nígbà tí Mohbad ń bẹ Naira Marley, Mohbad sọ pé nobody like me. Nobody see ẹ kàn wá gí òní Mohbad ti rí ṣé kí Mohbad tó kú, nobody like that guy, even within his team. For him to say nobody, go and listen to that conversation between. We are just pointing to Naira Marley, Naira Marley nílé fúnra ẹ̀. The guy knew before he died that nobody liked me, meaning that even the family ó ti rí that ó ti rí the way tó fi
Fine.
Pé nobody like me. Ẹ lọ gbọ́ conversation yẹn. Àwọn ṣé mo àwọn kankan nítorí pé àwọn kan ti ní èèyàn lẹ́yìn, they just divert our brain to another. Nobody like ikú bọ̀bọ̀ yẹn. Ó ti mọ̀ tẹ́lẹ̀ pé nobody within his team gan tó jọjọ ń kọrin fúnra wọn níbi team tó ń pèrè ẹ̀ ní ìmọ̀lẹ̀ yẹn, àwọn guys tó ń tẹ̀lé, ó mọ̀ pé wọ́n like òun. But there's no way out. Kò sí náà, there's no way out for that guy. Ìgbà yẹn ni mo Naira Marley sọ fún pé nǹkan tó bá ti ń bother mind yẹn, nǹkan tó bá ti fún ẹ stress, distance ara ẹ pẹ̀lú ẹ. But even Naira Marley no get that scope that day, no get that thing then. Ìyẹn one. Secondly, yẹn ti sá lọ ṣá. Secondly, ti sá lọ, issue na wàhálà o. But secondly, that's the first thing. The second thing I see about this issue is that I can blame pé bàbá, mama ní àná, I was just scrolling, I just going, mo kàn check and I'm now bumping into Karimo. Karimo now said this family wọn kàn ṣe rádaràda ni pé wọn mọ iye tí ọmọ wọn fi lẹ̀. Mi mọ̀ bóyá àwọn I no good to do all this screenshot of a thing. I was like, this girl particular Karimo, that girl know a lot of things.
Yeah. Because ẹ̀gbọ́n Wùmí ni.
No be small thing.
Wọn mọ iye tí ọmọ wọn tó kú fílẹ̀ tí wọ́n wá ń ṣe rádaràda. Ẹ jọ̀ọ́, ṣé Ìyábọ̀ Òjó tó ń jà, ṣé na just empty mouth? Allegedly o, na empty mouth. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká wake up jọ.
Mr. West, nǹkan tí mo tún wá fẹ́ sọ ni pé ṣé ẹ mọ̀ pé Wunmi would have told Iyabo a lot of things. So Iyabo too knows, but allegedly, but me, I know pé she knows some things that people don't know. You understand? But let's fast track back sí nǹkan tẹ́ kọ́kọ́ sọ. Bọ̀bọ́ yẹn fẹ́ escape. They knew that guy wanted to escape to UK, to abroad. Bọ̀bọ́ yẹn ní UK tóun lọ last, he had peace of mind. Irú peace tó rí ní last trip yẹn tó fi bá ọkọ Ìyábọ̀ travel tó gbé lọ sáré UK yẹn, pé òun ò ní irú peace yẹn.
Tó fi ṣe Europe tour.
Yes. He say he had peace of mind. Bọ̀bọ́ yẹn fẹ́ escape ni kó gbé bóyá ìyàwó ẹ̀ bíbá kó gbé lọ Canada, kó lọ máa dá wà bẹ́ẹ̀, kí bọ̀bọ́ yẹn free ara ẹ̀. The mistake he made like is like ó tètè marry, kò yẹ kó má ti marry. Bọ̀bọ́ yẹn young. Tó bá jẹ́ musician báyẹn, kó tiẹ̀ má ti gbọ̀rọ̀ obìnrin kankan sórí. Mistake tó ṣe nìyẹn, and poverty ló jẹ́ kó think báyẹn. Àti pé ọmọ yẹn náà mú mọ́lẹ̀ ni, ó ti kó wọnú ọmọ yẹn already.
Ọmọ yẹn náà ó sún mọ́lẹ̀ pé you are not going anywhere.
Kò ní guardian ni sà. Bàbá yẹn kò ní guardian. Yẹ gbogbo problem ẹ̀ ń gbà yẹn, ikú tó pa bọ̀bọ̀ yẹn, kò níyàn tó guide ẹ̀. Bàbá kọ̀, they are just looking at ṣé mo property na disease. Ọwọ́ bọ̀bọ̀ yẹn náà wò throughout. Wọn wo nǹkan tó wọ́n bù sí láìpẹ́. They just looking at the guy's hand. Owó tó ní wọ́n
The guy used to talk o, he used to tell Baba o a lot of things.
Kò ti gbọ́ yín sà. Ọlọ́run má jẹ́ kí poverty kó bá yé wa jẹ́. Poverty bá yé family yẹn jẹ́.
Ah, it is well. It is well. I wish Mohbad escape. Ah. Bọ̀bọ́ yẹn bá ti máa ṣe show lọ báyìí ní UK. Àti lọ, the guy get ó ní brain lyrics tí bọ̀bọ́ yẹn bá kọ orin sílẹ̀. Ah. Gbogbo Naira Marley, orin tí Naira Marley kàn ṣe bọ́n sọ pé òun ló máa ń ṣe lyrics ẹ̀. Ah. What a life. What a life. Ìyàwó ò jà fún, àbúrò ò jà fún, cousin ò jà fún, parents ò jà fún.
Torí àtẹnujẹ ló jẹ́ kán jà fún.
Jà fún. Àwọn aráàlú tí ò mọ̀ rí ló wá ń jà.
Àtẹnujẹ ló jẹ́ kán jà fún.
And ìjà aráàlú ó wà limitless. Ó kò sí nǹkan tí wọ́n bá lè ṣe without the help of the family. Wọ́n lọ́mọ tó bá ṣípá lòbí ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run á gbà fún wa. Ẹni tí tó bá jẹ́ náà ló pa á, ó dọwọ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ pé natural náà ni. Ọlọ́run àbá wa tẹ́sán fẹ́ rẹ̀.
It is well. Ẹ ṣáà jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ wa dáadáa. Ẹ jẹ́ ká máa fọ̀nà gidi ká máa fi ṣó wọn. Ká dẹ̀ tètè máa lé àwọn ọ̀rẹ́ burúkú kúrò lẹ́yìn àwọn ọmọ wa. Ká guide àwọn ọmọ wa dáadáa. Ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa lọ́rẹ̀ẹ́. Ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa guide wọn because àwọn ni ògo ọjọ́ ọ̀la wa.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wo bọ̀bọ̀ kan báyìí tó máa ń play ball tó ń pè lákìmí tó wà ní PSG, tí ìyá yẹn ò bá ṣùgbà bọ̀bọ̀ yẹn ni girl tí bọ̀bọ̀ yẹn fẹ́ ìbá ti sọ bọ̀bọ̀ yẹn dẹ́dọ̀ arinlẹ̀. Bọ̀bọ̀ yẹn, gbogbo properties, owó tó ní, orúkọ ìyá ẹ̀ ló gbé sí. Girl yẹn ti ní plan pé kóun divorce ẹ̀, kóun dẹ̀ gba half of his properties. Ẹ wò ya Burna Boy, àjẹ́ ọlọ́mọ nìyẹn.
Irú gan mo ìmọ̀ ní pé báwo ni Burna Boy kan ṣe fẹ́ marry pẹ̀lú ìyá ẹ̀ tó tẹ̀lé kiri yẹn?
Ẹ fọ̀rọ̀ marriage lẹ̀.
Máa lágbára o.
Ògo àgbáyé ni, èèyàn gbọ́dọ̀ filẹ̀ akósọ́wọ́ lọ́wọ́. Burna Boy máa kó sọ́wọ́ àwọn obìnrin àjẹkùn, wọn á kàn sọ ayé ẹ̀ di rádaràda. Àwọn ọmọ tó wà ń tàǹsì, ah.
Àwọn ọmọ títí wọ́n ti ta.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tó ti fìdí
Wọ́n lo kayamata.
I'm telling you, akọ gbé kan sílé, bí a ṣe bàjá nìyẹn. After 2 years, wọ́n jà, wọ́n divorce, ẹ̀ òun fẹ́ claim properties, akọ ọmọ sá lọ. Ẹ wo, ẹ jẹ́ ká máa guide àwọn ọmọ ọkùnrin wa dáadáa àti àwọn ọmọbìnrin wa, ká kọ́ wọn dáadáa, ká kọ́ wọn dáadáa. It is well.
It is well, my brother.
Mummy kan béèrè question kan lọ́wọ́ Prince lẹ́ẹ̀kan yẹn, Prince Adeniyi. Wọ́n ní pé ṣé Burna Boy wá lè marry pẹ̀lú bí ìyá ẹ̀ ṣe wá ń tẹ̀lé káàkiri yẹn? Ìbéèrè tí mummy yẹn béèrè yẹn is a very powerful question.
Golden.
Ẹ mọ̀ pé bí mummy yẹn ṣe, sorry sir, yes sir, yes sir.
Ẹ sọ̀rọ̀ yín tán.
Ah, ok, mi ní sọ̀rọ̀ tán, máa tún sọ mi.
Alágbára Ọlọ́run.
Ṣe rí nǹkan tí mummy yẹn sọ yẹn, tó question tí wọ́n béèrè lẹ́ẹ̀kan yẹn is a very beautiful question. Ṣe rí, ọ̀tọ̀ ní bẹ́yẹ sọ pé kọ́ tọ́ ọmọ, kọ́ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kéèyàn tọ́ ọmọ, ọ̀tọ̀ ní kí ọmọ gangan kó túra ẹ̀ tọ́, ìyẹn kó túra ẹ̀ bí, ìyẹn dẹ̀kẹ̀rẹ̀. Ọ̀tọ̀ dẹ̀ ní kí orí ọ̀fẹ́ kó tẹ̀lé yàn, àtàwọn ẹni tó ti àwọn tá ti dàgbà, àtàwọn ọmọ kéékèèké, àtàwọn tó ti bí sílẹ̀. Nǹkan kan tó jájú ní orí ọ̀fẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
You understand? Tá bá ní pé kọ́ máa tẹ̀lé yàn ṣóṣòṣò, kọ́ máa ṣe gbogbo ẹ̀, ṣe rò bóyá pé is enough to protect that child? It's not enough. The most important thing that is going to be enough forever is grace of God. Orí ọ̀fẹ́ ni.
Yeah. Ṣé wàá rí ibi tẹ́ sọ̀rọ̀ sí yẹn?
Ẹni tó bá tọ́ ọmọ tó bá yè, kò kí ń ṣe pé nìyẹn ló mọ̀ ṣe jù o. Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ yẹn láti jẹ́ kó yè ni.
Yes, it's God's mercy. Yeah. Ṣé wá rí where you're going, I really understand, and ṣé wá rí, kò ṣe pé bóyá mo ní bó ṣe ìyá yẹn ṣe ń tẹ̀lé ṣoṣooṣo káàkiri. Burna Boy is not a small boy o. Burna Boy knows what he is doing. Burna Boy kan respect ìyá yẹn, ó dẹ̀ fi sí àyè respect pé o ti jẹ̀yà, ó yá, ìwọ náà wàá máa gbádùn ẹ̀. Ṣé ẹ ti understand?
Ẹ mo agree pẹ̀lú yẹn.
Ṣé ti yẹn máa gbádùn?
Wípé ó jẹ́ pé torí pé ìyá ẹ̀ ń tẹ̀lé ni wọn ò ṣe lè kápá ẹ̀. No, kò kì í ṣe yẹn kọ́ ní issue.
Nǹkan tí mò ń sọ ni pé ìyá yẹn náà jìnnà sí, tó bá ní any problem, wọ́n á lè tètè solve ẹ̀ internally láì hàn sí ayé. Ṣé ti understand?
Ẹ ṣe mọ̀ pé Prince, ẹ má gbàgbé pé àwọn obìnrin kan náà wà tó jẹ́ wípé tó jẹ́ bí abiyamọ o, àwọn abiyamọ tòótọ́, àwọn kan máa ń sọ wá ní wọn náà wọ́n ra ayé gbé fún àwọn ọmọ wọn. Ṣé you know?
Yeah.
Some women, some parents go extremely mind tó yẹ pé àwọn ọmọ yẹn gan, wọn ò mọ irú àwọn ìrìn àjò táwọn ìyá yẹn ti rìn, àwọn bàbá yẹn ti rìn fún wọn sílẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló gbìyànjú ẹ̀. A lot of people náà wọ́n gbìyànjú, they try their best to do the same thing, but it's not working out because pé wọn kò rí orí ọ̀fẹ́, irú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹn.
Not working.
Torí ẹ̀ máa fi máa sọ pé kò sí anybody tí Ọlọ́run ò ṣe fún. Ọlọ́run ṣe fún everybody, ọ̀nà tó kọ̀ gbà ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yeah, gbogbo wa lọ́lọ́run ṣe fún pátápátá, everybody lọ́lọ́run ṣe fún.
Ṣé ni wàá mọ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fi gbégbà.
Question yìí wà.
In the issue of let us take it back on Mohbad's journey. Káwá gbé wọnú ti Mohbad.
No, ẹ dúró, Golden Seal, before you go to Mohbad, let me say something. That question is tricky and it's ọlọ́gbọ́n ló lè yé. I love that question. Ṣé ẹ̀dẹ̀ wá rí bí a ṣe sọ pé ìyá yẹn kìnnìkan kìnnìkan, like what you said the other time, èèyàn mọ nǹkan tí ìyá yẹn ti ṣe pé ọmọ yìí kò lè kú lójú mi, ó máa máa ṣe dáadáa ní kìnnìkan kìnnìkan. That aside, ọmọ náà, mo wá ń wò ó, ṣé mo máa ń ro ọ̀rọ̀ yẹn o. What of one day tí Burna Boy bá decide pé ẹni báyìí mo fẹ́ fẹ́, how will he go with that mama? Because ẹni tó bá fẹ́ fẹ́ ẹni tó bá fẹ́ fẹ́ must be a homely girl tí ìyá yẹn máa accept.
Àwọn ní question tí mummy yẹn béèrè lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n bọ́
Ìyá yẹn ò lè accept anyhow girl, I'm telling you. It must be like, ṣe mọ̀, somebody like irú ẹwu irú ìyàwó Davido yẹn. She doesn't come online. She's a very homely girl.
Ìyẹn tí ìyá yẹn bá gbà ní.
Tí yẹn bá gbà Tó bá gbà á.
gbà á. Tó bá gbà á ni. Ṣé ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, ó ní ibì kan ẹ mi get the verse, Bible verse yẹn dáadáa, torí ẹ̀mí fẹ́ fi lọ deep in because mi gé láì kí n máa kó ìpè ibi tí màá ti mọ̀ táwọn èèyàn lè read in. Ibì kan wà nínú Bible tó sọ pé àwọn Ọlọ́run rán àwọn nǹkan lọ sí ilẹ̀ kan pé kó lọ tẹ̀dó sórí ilẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ń rìn láàárín àwọn tó bá jẹ́ pásítọ̀ ibà, wọ́n máa ti mọ ibi tí mo sọ. Wọ́n dẹ̀ ń rìn láàárín ojú kan ṣẹ́rí ibi tó ojú kan tó dẹ̀ ń lọ tó ń bọ̀ yẹn, àárín yẹn, ibi tó ń lọ dẹ̀, ibẹ̀ yẹn dẹ̀, the same place yẹn náà ni ibẹ̀ yẹn wà o. Ṣùgbọ́n wọ́n fi àmì tó fàmì sí, tó bá tún débẹ̀, wọ́n á tún rí ìrísí àmì yẹn níbòmíì. So tí ọmọ yẹn bá yan ìyàwó gan, ìbéèrè tó yẹ ká wá béèrè lọ́wọ́ ara wa ni pé ṣé ìyá yẹn lè gbà kó tiẹ̀ wà humble tó kó humble jù bẹ́ẹ̀ lọ? Ǹjẹ́ wọ́n lè gbà á pé kó dúró níbi tí orísun yẹn wà? Tó yẹ pé àwọn nǹkan kan míì náà tí òbí náà bá tún ṣe ń gbà míì, ó máa ń ní ipa in bad effect lára àwọn ọmọ náà ṣẹ̀mọ̀ṣá. Ìmíì wà tó yẹ pé ó máa ń ní ipa tí ò dáa, ìmíì wà tó yẹ pé ó máa ń ní ipa tó dáa. Ṣé you understand? Táwọn òbí yẹn dẹ̀rù bóyá pé ipa táwọn take yìí, action táwọn take yìí, ó máa ran ọmọ yẹn lọ́wọ́. As time goes on, ó máa ń jẹ́ ìpalára fáwọn ọmọ ẹ̀ ní ìṣẹ̀mọ̀ṣá. Òun ni mo fẹ́ fi gbé ọ̀tún mo fi sọ pé let's take it, let's bring it down to Mohbad story now. Ẹ wo bàbá, bàbá nìkan ní dúró ìgbà tó sọ pé òun fẹ́ jà fún justice for Mohbad, right?
Yes.
No, mummy, kó yẹ pé a sọ pé kò ní marry, kò ní marry, ẹ understand? But àwọn nǹkan kan, àwọn ẹ mọ̀ pé àwọn bí a ní ìtara ọmọ jura lọ. Bẹ́ẹ̀ náà ni ìyàwó tó bá fẹ́ yín, ìyàwó mi ó lè ní tara yín ju àwọn òbí ẹ̀ lọ. Àwọn ọkùnrin míì náà lè ní tara yín ju àwọn bàbá ẹ̀ lọ. Bó ṣe wà náà, bó ṣe wà nìyẹn, ó normal. Tó yẹ kó máa ní pé láyé sẹ̀, ọkọ mi láyé, kò sí nǹkan ẹ̀ lè ṣe nǹkan báyìí fún láyé, kò ní gbà. Ó máa dúró pa ni, ó máa dúró pa pé kàkà bẹ́ẹ̀, ẹni tó bá máa wọlé ní kó wọlé, òun ò kí ẹ̀ bó tọkọ òun yẹn gbẹ́dọ̀ yìí. Ẹ tí ìlú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn rí tó máa sọ̀jà wọn
Wọ́n wà bẹ́ẹ̀, yes, wọ́n wà.
Tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ lè ṣe mí ìmọ̀ nǹkan tẹ́ lè ṣe o, ṣùgbọ́n ó máa dúró tọkọ ẹ̀ tán ni.
They will rather say pa mí kó má pọ̀.
because Yes, gbọ́kọ̀ yẹn ò ní mọ̀ pé ìyàwó yẹn ń làágùn, ó ń jà fún, kò ní mọ̀. Now, ẹ jẹ́ ká wá gbé wá sí issue Mohbad. Ẹ rí pé bàbá yẹn nìkan ló sọ pé òun fẹ́ justice, ká tẹ̀ wá pé bàbá ọ̀sẹ̀ ṣe nǹkan tá a fẹ́, báwa ṣe fẹ́ gangan, right? I'm not disputing that. Àdúrà wà nínú ilé yẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Blessing nìyẹn, ṣé Blessing jáde pọ̀ òun fẹ́ ja justice fún ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀?
He never come out.
He never said something like that. Excuse me. Yes, I.
Kọ́ tiẹ̀ má lè jáde lọ́jọ́ kan pé justice for our brother.
Prince.
Yes, my brother.
You know what? All these people abusing Papariano for dragging Baba, they don't know.
Yes.
Papariano is the only one that I can see that wants the best for this man. But only the man is not listening to him.
Mr. Additional, please let me quickly drop this about the issue of that Mohbad. I'm trying to take the story to understand. Ẹ má bínú.
Okay,
So now, it's only Baba, Larry, Blessing, ó wà bẹ́ẹ̀, ó keep mute.
Yes.
Àdúrà náà, wọ́n máa ní kó sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n kó ṣubú gbóná sẹ́nu ẹ̀ tí ò lè lanu sọ̀rọ̀. Ìyá Mohbad náà, ẹ wò ó. Àbúrò ìyá Mohbad yẹn náà, òun náà ń try, bó ti jẹ́ pé ó ṣe ségesège bákan, ó ń try. Now, tá a bá wá bí bàbá, bàbá máa nípa àwọn jẹ̀yà púpọ̀ lórí àwọn ọmọ yẹn. Wọ́n á ní pé àwọn máa ń kó wọn lọ church, wọ́n ṣe gbá, wọ́n ṣe àwọn ṣe gbá, wọ́n ṣàwọ̀. Ìbéèrè tó wáyé ká wájọ béèrè ni wípé ojú tèmi fi wo ni o, irú ìrìn àwọn ìrìn wo ni wọ́n gbé? Tó wáyé ká wájọ béèrè ni wípé ojú tèmi fi wo ni o, irú ìrìn àwọn ìrìn wo ni wọ́n.
Barawole Iyabo Ojo is a criminal. Ojonjojo Iyabo Ojo is a thief, a thief. Iyabo Ojo is a killer. Ojonjojo Iyabo Ojo is a killer. You kill Mohbad, Iyabo Ojo, you be killer. Ojo.
Jojo, Iyabo Ojo is a thief, yeah, a thief, yeah. Iyabo Ojo is a killer, eh. Ojo Jojo. Iyabo Ojo, you know my happiness for where you dey. The whole world don know say your hand dey for Mohbad death. The whole world don know say my happiness, why I dey happy. The whole world don know say your hand dey for Mohbad death. Your nyash don open, Iyabo Ojo. Everybody, as e dey like this now, make dem don open so anywhere they open now, na you dey reign, and you dey reign for the bad thing. The whole world don know say you dey reign for the bad. You useless, useless ashawo woman. Ashawo wey by fire by force you wan reign, you wan make the whole world know you. Thank God we don know you for the evil wey you be. Thank God that you wan dey popular, you don dey popular for evil. Everybody don know you say you kpai Mohbad, you follow, you follow, you and Wunmi. Come out, come tell the world how una take do am. Useless woman, you get mind, somebody like you, you wey carry your fake teeth waka the whole office. You wey carry your fake teeth go the whole office, you open your mouth, dey call Baba bastard. They no born your useless children well. Useless woman wey your children dey suppose do DNA for. As e dey like that, those your children, that their papa suppose go do DNA for their head. Shameless woman like you, you open mouth say Baba na bastard. Na your useless children na be bastard. I know they, you see on people like us.
I use another this thing. TikTok don't like that word, ma. TikTok will bring down this show, ma. That B word, yes, TikTok don't like it. They will bring down the show.
Okay.
Thank you.
Okay. Okay, my sister. Iyabo Ojo, my happiness be say the whole